Hallelujah. Ẹ jẹ́ gbàdúrà. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára, ìwọ la fi gbogbo ògo yìí fún àti gbogbo ọlá yìí. Ìwọ tó tóbi tó ju ohun gbogbo lọ. Ìwọ ló tún fún wa lórí ọ̀fẹ́ láti wá sí ojúbọ ìwọ Ọlọ́run, láti tọ̀ ìwọ Ọlọ́run wá fún oore rẹ nú ayé wa gbogbo, fún oore rẹ nú ayé ọmọ, lórí aya, lórí ẹbí. Ẹnu mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. Ìwọ la tọ̀ wá, ìwọ la gbójú wa sókè sí. Ẹnu mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Ìwọ la tọ̀ wá láàárọ̀ yìí. Ẹnu mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbà yín. Agbójú wa sókè sí ìwọ Ọlọ́run níbi tí àánú wà. Agbójú wa sókè sí ìwọ Ọlọ́run níbi tí oore ọ̀fẹ́ wà. Ẹnu mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Olúwa gbà yín fún oore gbogbo, oore ìgbà gbogbo, oore ọjọ́ gbogbo. For your mercy and your kindness towards us, for your favor in our life. Èyí tá a fi gbóhùn wa sókè rèé, tá a fi mú ọpẹ́ wa wá. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Kábíyèsí, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. A yìn ọ́ lógo fún iṣẹ́ rẹ̀. A yìn ọ́ lógo fún àánú ìwọ Ọlọ́run. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run. Gbọ́ fún agbára ìwọ Ọlọ́run lórí ayé wa, lórí ayé ọmọ, lórí ayé aya. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. Agbójú wa sókè sí ọ níbi àyè ńlá, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. Kábíyèsí, gbọpẹ́ wa. Olúwa gbà yín wa. Ẹni mọ́ Ísírẹ́lì, gbọpẹ́, Olúwa gbà yín fún oore gbogbo ní ọjọ́ gbogbo, ní ìgbà gbogbo. Ọpẹ́ fún àánú tá a rí gbà. Ọpẹ́ fún ọwọ́ oore ọ̀fẹ́ agbára ìwọ Ọlọ́run. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. Ìwọ la tọ̀ wá lórúkọ Jésù, Olúwa fa agbára rẹ hàn. Olúwa sọ agbára rẹ di mímọ̀ nínú àdúrà yìí. Ìwọ ló mú gbogbo ẹ̀mí mímọ́ o. Ìwọ ló mú gbogbo ẹ̀mí mímọ́. Kò sí ohun tó pamọ́ níwájú ìwọ Ọlọ́run. Lónìí, lórúkọ Jésù, Olúwa náwó agbára rẹ. Lónìí, Olúwa náwó ìṣẹ́gun ìwọ Ọlọ́run alààyè. Yẹ kí àwọn èèyàn yìí kó bá ìwọ Ọlọ́run pàdé. Yẹ kí agbára rẹ kó bà lé wọn. Ṣe gbogbo ogun, bá gbogbo ogun wí. Gbogbo àṣírí òkùnkùn, Olúwa tú. Gbogbo àṣírí ọ̀tá nínú ayé àwọn èèyàn yìí, Olúwa tú. Lórúkọ Jésù. Gbogbo àṣírí òkùnkùn, Olúwa tú. Tan ìmọ́lẹ̀ ńlá rẹ sínú ayé wa. Ní ìparí gbogbo, ògo àti ọlá abẹ yóò sì jẹ́ tiwọ Jésù. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọlọ́run bẹ́ẹ̀ kó gbóhùn rẹ sókè lọ́wọ́lọ́wọ́ níwájú Olúwa lónìí. Bẹ́ẹ̀ kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Ọba ńlá tó pọ̀ nípa àti agbára. Ọba tó pọ̀ nípa àti agbára, ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore gbogbo ní ìgbà gbogbo nínú ayé rẹ lónìí. Ẹ kó gbé Ọlọ́run ga láàárọ̀ yìí. Ẹ Olúwa ṣé o. Ẹ kó dúpẹ́ fún oore ńlá. Ọba tó gbójú rẹ lọ́wọ́ omijé. Ọba tó fọ́ pósí tó dìbòjì. Bẹ́ẹ̀ ni ohun tó ṣe inú ayé wa nu. So lift your voice and just thank him for what God is doing in your life. Ẹ kó yin Ọlọ́run fún ohun tó ń ṣe inú ayé rẹ gbogbo. Ẹ kó gbé Ọlọ́run yìí ga. Kábíyèsí, o ṣé o. Ẹni mọ Ísírẹ́lì, o mà ṣe lórí nítorí ayé mi. Lórí ayé àwọn ọmọ mi, o mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Somebody just thank him. Exalt Jesus right now. Gbé Ọlọ́run yìí ga. Ẹ kó gbé ga fún oore ńlá. Kábíyèsí, o ṣé o. Kábíyèsí, o ṣé o. Kábíyèsí, mo yìn ọ́. Kábíyèsí, mo gbé ọ ga. Kábíyèsí, mo yìn ọ́.
Olúwa, mo gbé ọ ga fún oore ńlá. Oore rẹ lórí ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Oore Ọlọ́run pọ̀ lórí ayé wa o. Oore Ọlọ́run pọ̀ nínú ayé àwọn ọmọ rẹ gbogbo. Ó yá, ó yá, fi ọpẹ́ fún Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lift your voice and thank him. Exalt Jesus this hour. Gbé Ọlọ́run ga fún oore ńlá, oore kọ̀bìtì kọ̀bìtì, oore tí ò lákàwé. I want you to thank the Lord and bless him. Ẹ ká fi ọpẹ́ fún Ọlọ́run yìí. Ọba tí ò dojú ìgbàgbọ́ tì ọ́. Ọba tí ò jẹ́ kó nǹkan kókó wọnú ayé rẹ wá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Mo ṣe inú ayé mi, bàbá. Mo dúpẹ́ fún oore tó ń ṣe inú ayé mi. Dúpẹ́ fún oore tó ń ṣe inú ayé ọmọ mi. Dúpẹ́ fún oore tó ń ṣe lórí iṣẹ́ mi. Dúpẹ́ fún oore tó ń ṣe inú ọ̀nà mi gbogbo. Can you just lift your voice and just thank the Lord? Dúpẹ́ fún oore ńlá, oore Ọlọ́run, oore Ọlọ́run àti ẹwà rẹ̀. Just exalt him. Mo gbé ọ ga láàárọ̀ yìí. Mo gbé ọ ga láàárọ̀ yìí fún oore rẹ, fún àánú rẹ tí mo rí gbà. Àánú la rí gbà níwájú rẹ̀ sẹ́. Mo fẹ́ ká dúpẹ́ fún àánú Ọlọ́run. Just thank the Lord for the mercy of God. Just thank the Lord for the kindness of God. Just thank the Lord for the faithfulness of God. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ bàbá yìí. Oore ọ̀fẹ́ tó wá wa rí tó gbà wá. Oore ọ̀fẹ́ tó kó wa yọ. Dúpẹ́, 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 dúpẹ́. Ọba tó dá ọ sí. Ọba tí ò jẹ́ kẹ́nu ẹ̀gàn kó borí ayé rẹ̀. Can somebody lift your voice and just exalt him? Can somebody thank him right now? Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé o. Kábíyèsí mi ò mọ̀ ṣé o. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Ó gbójú mi lọ́wọ́ omijé. Ó bá mi fọ́ pósí odi ìbòjì. Olúwa ṣeun o. Ẹ bá mi gbéga o, ẹ̀yin ẹ tún gbéga. Bó ṣe o. Ẹ kó gbé Ọlọ́run ga fún oore tí Ọlọ́run ṣe nínú ayé rẹ. Ẹ kó gbé Ọlọ́run ga fún oore tí Ọlọ́run ṣe nínú ayé ọmọ rẹ. Ẹ kó gbé Ọlọ́run ga oore tí Ọlọ́run ṣe nínú ẹbí rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ o, ọba tó mú ọ rí ọdún yìí. Ọba tó mú ọ jẹ́ kó bẹ̀rẹ̀ oṣù yìí. Ọba tó jẹ́ kó rí òní. Ọ̀pọ̀lọpọ̀ orí o. Ọ̀pọ̀lọpọ̀ orí o. Ọba jẹ́ kó orí ọ̀fẹ́ dájú. Ó ní ẹni tí ń pa Ísírẹ́lì mọ́. Ó ní kì í sùn, kì í tòògbé. Nítorí kí ni tí ò sùn? Nítorí ayé rẹ̀. Ó ní ẹni tí ń pa Ísírẹ́lì mọ́. Kì í sùn, kì í tòògbé. Olúwa ló pamọ́ mi. Olúwa ló lè jí mi. Ìgbà tó gbé apá yẹn tó gbé láàárọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ á rò pé agbára mi mo fi gbé. Olúwa lolùpamọ́ rẹ. Olúwa lolùjí mi. Gbàgbọ́ tó bá jí, Ọlọ́run ló jí ọ. Bẹ́ẹ̀ ni, ìgbà míì tí èèyàn á sùn gangan, èèyàn tẹ̀ mọ́ ibi tó sùn sí. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n wàá tún dìde gìrìgìrìgìrì. Ẹ fọpẹ́ fún Olúwa torí pé àánú rẹ̀ dúró láéláé. Á tún dìde bẹ́ẹ̀ pé agbára wa ni. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ṣé o. Ó ṣé inú ayé mi, bàbá. Ó ṣé lórí iṣẹ́ mi, bàbá. Ó ṣé inú ayé àwọn ọmọ mi, bàbá. Somebody lift your voice and give God the praise. Ẹ kó gbé Ọlọ́run ga, ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kábíyèsí ó ṣé o. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ ò pọ̀ jù wájú Ọlọ́run. Ohun tó ń fẹ́ nìyẹn. Ọpẹ́ rẹ̀ ò lè pọ̀. Mo ti pẹ́, mo ti ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ náà. Mo ṣáà ń dúpẹ́, àkàn dúpẹ́. Ọpẹ́ òun pọ̀ jù wájú Ọlọ́run.
Oore tó ṣe, ó fi gbogbo ayé rẹ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ọba tó dẹ́ ọ lénìyàn, kó dẹ́lu ẹ̀ lẹ́rùn kó kí ló ẹ fẹ́ ṣe, ta ló fẹ́ mú? Ìgbà tó tọ́lọ́run ò dẹ́ ní súyà fáwọn èèyàn. Bẹ́ẹ̀ ni ẹranko tó di súyà fáwọn èèyàn, kí ló fẹ́ ṣe? Ṣùgbọ́n ó dẹ́ ẹ láwòrán ara rẹ̀ sẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Ó mọ̀ ṣe o. Ó máa ṣe o. Ọlọ́run ayọ̀. Ó máa ṣe o. Ọlọ́run ayọ̀. Ó fọ̀nà àdúrà mi. Ó dá mi lọ́lá. Ó yá, ó yá, ó máa ṣe o. Ọlọ́run ayọ̀. Ó máa ṣe o. Ó yá, ó yá. Ọlọ́run ayọ̀. Ó yá o. Ó fọ̀nà àdúrà mi. Ó dá mi lọ́lá. Ó yá, ọwọ́ rẹ̀ dàsẹ́. Ijó rẹ̀ dàsẹ́. Ọkàn oore rẹ̀ dà níwájú Olúwa sá. Ọba tó ń bọ̀ ṣe nínú ọ̀nà gbogbo. Óyá, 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 óyá. Lórí ọmọ rẹ ní. Ṣé o? Ọlọ́run ayọ̀, bàbá ó máa ṣe o. Kábíyèsí Ọlọ́run ayọ̀, ó fọ̀nà àdúrà hàn mí. Ó dá mi lọ́lá. Ó yá, ó máa ṣe o. Ọlọ́run ayọ̀, kábíyèsí ó máa ṣe o. Ọlọ́run ayọ̀, ó yá o, ó fọ̀nà àdúrà hàn mí. Ó dá mi lọ́lá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Ó yá, fi gbogbo ògo fún. Abámiṣe òde ọ̀run ńlá bàbá mi. Asọ̀rọ̀mọ́yẹ̀ Ọlọ́run ńlá. Kò ṣeé gbé, ó wúwo jù. Ayayayayayayaya. Ọba tó tóbi jù, alágbára o. Asọ̀rọ̀mọ́yẹ̀ Ọlọ́run mi. Ìmọ́lẹ̀ ayé ìyàgàtà yàyàyà ṣètì. Óyá, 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 óyá. Ó máa ṣe o. Ọlọ́run ayọ̀, ó ṣe, ó máa ṣe o. Ọlọ́run ayọ̀, óyá, ó fọ̀nà àdúrà mi. Ó dá mi lọ́lá. Ó yá, ó fọ̀nà àdúrà mi. Sọ bẹ́ẹ̀, ó dá mi lọ́lá. Ó fọ̀nà àdúrà mi. Ó mú ọmọ Jésù, ó fọ̀nà àdúrà mi. Ó yá yá yá. Ó dá mi lọ́lá. Ó fọ̀nà àdúrà mi. Ó dá ọlọ́lá sẹ́. Ó fọ̀nà àdúrà mi. Ó sọ̀díwùkẹ̀ níwájú Ifá o. Ó fọ̀nà àdúrà mi. Àǹfààní ńlá ni ó fọ̀nà àdúrà mi. Ó dá mi lọ́lá. Ó fọ̀nà àdúrà mi. Ó dá mi lọ́lá. Ó fọ̀nà àdúrà mi. Ó fọ̀nà àdúrà mi sẹ́. Ó mú mi mọ ìgbàlà, ọ̀nà ìgbàlà. Ó yá, ó yá, ó yá. Ó dá mi lọ́lá. Ó fọ̀nà àdúrà tọmọtọmọ, tilétilé. Ó fọ̀nà àdúrà mi. Ó dá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó fọ̀nà àdúrà mi. Ó yá, ó yá. Ó dá mi lọ́lá. Ó fọ̀nà àdúrà mi. Ó dá mi lọ́lá ṣá. Ó fọ̀nà àdúrà mi. Ó yá, lórí ọmọ, lórí ẹ̀. Ó fọ̀nà àdúrà mi. Ó dá mi lọ́lá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fi ọ̀nà àdúrà hàn ọ́. Ọba tí òjò ṣìṣe, ọba tí òjò sọnù. Kábíyèsí, ó ṣé o.
Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń tọ́jú rẹ. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó tọ́jú rẹ. Ọba tó ń tọ́jú mi. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi ó máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa. Àmín. N ó kó kìkì oore rẹ̀. Àwa yóò máa yìn ọ́ Olúwa. Ọwọ́ rẹ̀ dàsẹ́. Àwa ó máa gbé ọ̀gá. Ó èmi ó máa yìn ọ́ Olúwa. N ó kó kìkì oore rẹ̀. Èmi yóò máa yìn ọ́ Olúwa fóore tó ṣe. N ó máa gbógo rẹ̀ ga o. N ó máa yìn ọ́ Olúwa. N ó kó kìkì oore rẹ̀. Mi yóò máa yìn ọ́ Olúwa. Mo máa ń ògo rẹ̀ ga o. Mi yóò máa Olúwa. N ó kó kìkì oore rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Ọba tó ṣàánú fún ayé ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ó mọ̀ ṣé o, ṣé o bàbá. Bàbá mi ó mọ̀ ṣé o. Jésù ó ṣé o. Jésù, mo gbé ọ̀gá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ òun pọ̀ jù níwájú Ọlọ́run. I want you to lift your voice and thank him. You cannot thank him enough. Bẹ́ẹ̀ni, you cannot thank God enough. Ah, mo ti dúpẹ́ tó jọlé tó ṣe tó jẹ bẹ́ẹ̀ náà ló ṣe. Yàyàyàyàyà. Ó ṣe bẹ́ẹ̀. Ó ṣe ó ee. Má romi tó dé yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àárí ohun àárí àkírí ohun tọ́lọ́run ṣe. A máa ń wo ohun tá a need la máa ń wò. So make our heart focus on what we need than what the Lord has done for us. Eléyìí tí àti ìrí la ń wò jù, ṣùgbọ́n àkí ń wo eléyìí tó ṣe. Ẹni tó bá wà láàyè ló mọ̀ ronú pé òun wáṣẹ́. Òkú kan dẹ̀ wáṣẹ́ kẹ̀, kí ní jẹ́ bẹ́ẹ̀? Ó ti kúrò láàrin àwọn àlàyé nìyẹn, iṣẹ́ parí. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ rẹ fún rere ò ní parí. Ṣàmì dáadáa, àmín. Don't focus on one tí o mi tí níṣẹ́ ni, mi tí níwèé ìgbélú ni. Don't focus on that too much. Focus that he sustain you for his blessing. He sustain your life for great things. So ọpẹ́ yẹn mo fẹ́ kó dún wájú Ọlọ́run. Ó ṣeun, ó ṣeun tó fi mí sílẹ̀. Ó ṣe, ó ṣe tó fi ó dọ̀ sí ọ̀tá fẹ́ finish olú ẹ̀yàn yẹn pa. Kí ló tún kù? Ẹ pàdánù. Ọlọ́ni ó ti ẹ lè pa o, ẹ lè pa o, irọ́ lè pa, ẹ lè pa. Gbàtà tí ti ṣe, kí ló tún kù? Wọ́n ti pa wọ́n pé ìrètí pẹ́ ni ògo wọ́ mi nu. Ọba tí òjò kó go ayé rẹ̀ wọ́ mi. Somebody lift your voice and thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tí òjò kó go ayé rẹ̀ wọ́ mi. Ọ̀tá fẹ́ pò górí. Kí ló tún ẹ finish ẹ̀ náà? Ìgbà tí ìrètí bá ń bẹ, á máa rò pé wọ́n á ṣe ní kí ni ẹ jẹ́ ẹ mú kó lójú ọ̀nà náà. Kí ó sì ronú pé ó máa wíwèé ìgbélu yẹn gbà náà. Ó sì ń ro náà. Ó sì is aiming for great things. But God said, "No, don't touch her, don't touch him." Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa, ṣeun fún tó ṣe fún mi. Ó ṣe o, mo mọ oore rẹ o. Olúwa, mo dúpẹ́ fún oore rẹ gbogbo. Dúpẹ́ fún ìpèsè rẹ. Ọ̀pẹ ohun tó ibi tó wà yẹn, that very place position tó wà pé àmì ìfẹ́ ó lè tún sún mi. Àwọn kan ṣe gba Ọlọ́run. Ah! Tó bá lè ṣe mí bí sister alágbájá. Ah! Wọ́n sì ń sọkún pé Ọlọ́run, sister alágbájá, mo fẹ́ kúrò. Ọlọ́run, àwọn míín sì ń sọ fún Ọlọ́run pé àníṣe tí n bá ti lè rí nǹkan tí woman yẹn ní ṣá, my God, ah, ayé òun ò bá dáa. Kí ni ẹni á fẹ́ sọ wájú Ọlọ́run tó ń rò pé táwọn sì rò pé àwọn fẹ́ dàbí tiẹ̀? Ìwọ sì ń sunkún, Olúwa, kí ló ṣe fún mi? Kí ló ṣe fún gbogbo ọ̀nà mi báyìí? Báwo ló wá sú mi báyìí? Ẹnìkan sì ń bẹ Ọlọ́run torí tiẹ̀. Mo rí Ọlọ́run alààyè, mo kàlẹ́ àbó sàtàrí àbò gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Lord, I'm here this morning. Olúwa, mo ti dé láàárọ̀ yìí. Lord, I'm here this morning. Olúwa, mo ti dé láàárọ̀ yìí. Fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Cover me with your blood. Olúwa, mo ti dé láàárọ̀ yìí. Ẹ porúkọ Jésù. Lord, I'm here this morning. Olúwa, mo ti dé láàárọ̀ yìí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ask the Lord Jehovah God to wash you in his blood. Olúwa, mo ti dé láàárọ̀ yìí. Father, I'm here this morning. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Wash me in your blood. Olúwa, mo ti dé láàárọ̀ yìí. Father, I'm here this morning. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Ask the blood of Jesus Christ to wash you. Olúwa, mo ti dé láàárọ̀ yìí. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Can we lift our voice to God and cover ourselves with the blood of Jesus? Bẹ́ẹ̀ kó béèrè fún ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ. I want you to lift your voice and say to God, Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Ask the blood of Jesus Christ to cleanse you. Olúwa, dẹ̀jẹ̀ ńlá rẹ lé mi lórí. Let your life be covered by the blood. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ ayé àwọn ọmọ mi gbogbo. Somebody lift your voice and cry before the Lord. Ọlọ́run, ẹ̀jẹ̀ rẹ mò ń fẹ́ o. Lord, cover me with your blood. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Somebody lift your voice and pray. Orúkọ Jésù mi tó wà sẹ́. Mashika lababoka paro santalia botalia. As the blood of Jesus. Gbogbo àmì, gbogbo every mark, every evil mark. Gbogbo àmì tí ojú ò lè rí, every evil mark in your life. Gbogbo àmì ọ̀tá, gbogbo àmì àṣetì. Ask the blood of Jesus Christ to cleanse it. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ ayé mi láàárọ̀ yìí. Somebody lift your voice to God. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Ask the blood of Jesus to cleanse you. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Can you lift your voice to God? Orúkọ Jésù dáadáa. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ ayé mi. Cleanse my life with your blood. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ gbogbo àmì, gbogbo àmì, gbogbo àmì, every evil mark. Gbogbo àmì àìfojúrí tí ń bẹnu ayé mi o. Màtórí àbàkúta kàyàbó kàpà. Pé Jésù dára, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ẹ́. Ask the blood of Jesus Christ to cleanse you. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù mi tó wà ní. Mẹ́kọ̀ọ́ sọ fún Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ọ́. Ask the blood of Jesus Christ to cleanse you. Mẹ́kọ̀ọ́ béèrè fún ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn lọ́wọ́lọ́wọ́ báyìí. I want you to ask the blood of Jesus to wash you. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Cleanse me with your blood. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ayé mi tọmọtọmọ. Ask the blood of Jesus Christ to cleanse you. Gbogbo àmì má ṣe rere. Every mark not to prosper. Gbogbo àmì má ga láyé. Every mark mo sọ́tòtò lè kalaba. Gbogbo àmì má rò lóore. Every mark that don't want your life to experience helpers in life. Gbogbo àmì má dé bẹ́ẹ̀. Gbogbo àmì tí ń bẹnu ayé mi o. Gbogbo àmì tí ń bẹ lórí iṣẹ́ mi. Ẹ gbọ́ orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, sometimes things, certain things is not strange to you. Some certain things is not strange to you. Why? It's not strange? Because you yourself, you have discovered the pattern. So it's not strange to you to take note of certain things in life. Since people are saying, "Oh, this is what is going on. Nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ nínú ayé mi." Tó bá ti dó ẹlòmíì, oṣooṣù ni ó ti mọ̀. Ah, oṣù tí ó ń bọ̀ báyìí, kíní tó ń bọ̀ náà, kíní tó ń bọ̀, ó ti mọ̀ ní. He has know the pattern in life.
Oṣù pé wá ti di ọjọ́ báyìí báyìí, kí ni ìmọ̀ tó ń ṣẹlẹ̀? Ó ti mọ̀. It has been pattern, it has been part and parcel of that person's life. But Ọlọ́run lè mú kúrò ní ayé rẹ̀. Ẹlòmíràn wá wó kù díẹ̀ kó wọ́ bí àṣírí lọ, ìjákulẹ̀ adé. Wá kò kọ́wé kó tẹ́wọ́ olórí lórí á sọ pé, "I'm very sorry, can you come back again?" Ẹ̀ nàyàmbá ṣàtàràbọ̀. Ẹlòmíràn tó bá ti ń gbé ohun rere ṣe nìkan á dé. Bá ti fẹ́ dáwọ́lé nǹkan, bá fẹ́ dáwọ́lé project yẹn, tó bá ti kówó jọ ní Sátánì á bá ṣe jùlẹ̀ fún owó, á tún gbàgbọ́ míì lọ. Ẹ o, ẹ gbogbo àmì kámi, every mark, every evil mark that is robbing me of my blessing. Gbogbo àmì tí ń jà mí lólè ohun rere. Every mark that is robbing me of my glory. Gbogbo àmì tí ń jà mí lólè ohun rere. Gbogbo àmì tí ń bẹnu ìran ohun tó ń ṣẹlẹ̀ sí bàbá, ṣé ohun tó ń ṣẹlẹ̀ sí bàbá rè, ohun tó ń ṣẹlẹ̀ sí ìyá rẹ̀ ló tún ń dé yìí o. Ai makalia sadalia komprada. O tún wọnú ayé àwọn ọmọ, ṣé kò ń ṣe ohun tó ń ṣẹlẹ̀ rèé? Gbogbo àmì kámi lórúkọ Jésù, every evil mark in my life. Gbogbo àmì má ṣe rere, gbogbo àmì má ṣe rere, gbogbo àmì má tẹ̀síwájú, gbogbo àmì jákulẹ̀, gbogbo àmì gbèsè ní orúkọ Jésù, gbogbo àmì má rọ̀wọ́ yọ, gbogbo àmì má ṣe ohun tó yẹ kó o ṣe, gbogbo àmì má rà láàánú, gbogbo àmì má dàgbà fún rere sẹ́. Ẹ pọ orúkọ Jésù. Àkókò tó, Ọlọ́run alààyè, ó yẹ pa gbogbo àmì kámi rẹ̀ nú ayé mi. Ayi mọ̀kálíà kò sando brakota kata. Ẹ pọ orúkọ Jésù mi tẹ wà mèlí prodoto blẹkẹtẹ. Pọ orúkọ Jésù mi tó wà sẹ mà ándélé boko mpírasata. Ẹ pọ orúkọ Jésù likandele bakando brosata. Ẹ gbàdúrà. Olúwa, pàmì ọ̀tá rẹ. Olúwa, pàmì àṣetì rẹ lórí ayé mi. Àkókò tó. Likandele boko mprada. Lórí iṣẹ́ mi, àkókò tó. Liprendo tokaba. Lórí ayé àwọn ọmọ mi, pa gbogbo àmì rẹ. Ẹ mú gbogbo àmì àṣetì kúrò. Ẹ mú gbogbo àmì àmúbọ́ kúrò. Ẹ mú gbogbo àmì ìtìjú kúrò. Every evil mark upon me. Gbogbo àmì má débi tó yẹ kí n dé, gbogbo àmì ìfàsẹ́yìn ní orúkọ Jésù. Every mark that is operating your life, everything that has been a pattern with you, gbogbo tó ní jẹ́ ipa nínú ayé rẹ, likoli àbòsádà, gbogbo àmì ní orúkọ Jésù lónìí, ẹ pa àmì òkùnkùn rẹ. Liparo sótótólí kalaba. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ pa àmì òkùnkùn rẹ. Ó yẹ pa àmì àṣetì rẹ. Gbogbo àmì, gbogbo àmì màtẹ́lì àbọ̀gà dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó ti ṣe àpéyà yẹn láàárọ̀ yìí, tó ti tẹ bọ́tì yẹn, tẹ bọ́tì yẹn mọ́ ṣá. Pàmì òkùnkùn rẹ o, Olúwa, pàmì òkùnkùn rẹ o. Pàmì òkùnkùn rẹ o, Olúwa, pàmì òkùnkùn rẹ o. Ẹ̀jẹ̀ Jésù gbá wọn lọ. Ẹ̀jẹ̀ Jésù gbá wọn lọ. Pàmì òkùnkùn rẹ o. Ó yá o, pàmì òkùnkùn rẹ o, Olúwa, pàmì òkùnkùn rẹ o. Pàmì òkùnkùn rẹ o, Olúwa, pàmì òkùnkùn rẹ o. Ẹ̀jẹ̀ Jésù gbá wọn lọ. Ẹ̀jẹ̀ Jésù gbá wọn lọ. Pàmì òkùnkùn rẹ o lórí ọmọ o. Gbogbo àmì àṣetì, gbogbo àmì àmúbọ́, má rò lóore, má rà láàánú, gbogbo àmì òṣì, gbogbo àmì, óyá óyá óyá, kó parẹ́. Gbogbo àmì má rà láàánú lórí iṣẹ́, gbogbo àmì tó máa mú ohun kankan, tó máa mú ohun rere líle gbogbo fún ọsẹ́. Bàbá mi, every evil mark, every mark of failure, óyá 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 o, pa àmì òkùnkùn rẹ o, Olúwa, pa àmì òkùnkùn rẹ o lórí iṣẹ́ mi o, lórí ilé mi o, lórí ọmọ mi, lórí aya mi, lórí ilé mi, lórí ayé àwọn èèyàn yìí. Pa àmì òkùnkùn rẹ o, Olúwa, pa àmì òkùnkùn rẹ o.
Ṣíndèrèbọ̀, pa àmì òkùnkùn rẹ́ o lórí ayé mi, pa àmì òkùnkùn rẹ́ o. Ah! Ó yá, mú kúrò. Pa àmì òkùnkùn rẹ́ o, Olúwa. Ai, gbogbo àmì tí yíre dànù, gbogbo àmì tí ń parẹ́ jẹ́, pa àmì òkùnkùn rẹ́ o, bàbá mi. Ìndàlẹ̀ ló pradàkàbà, pa àmì òkùnkùn rẹ́ o, Olúwa, pa àmì òkùnkùn rẹ́ o lórí mi ò, pa àmì òkùnkùn rẹ́ o lórí ọmọ, pa àmì òkùnkùn rẹ́ o lórí iṣẹ́, pa àmì òkùnkùn rẹ́ o, bàbá mi, pa àmì òkùnkùn rẹ́ o. Óyá óyá, pa àmì òkùnkùn rẹ́ o, Olúwa, pa àmì òkùnkùn rẹ́ o. Ẹ porúkọ Jésù láàárọ̀ yìí. Olúwa, jẹ́ kí àmì ọ̀tá kù lára mi. Ọ̀pọ̀lọpọ̀ kíní kan ṣáà ń ṣẹlẹ̀, kò ní yé. Mo ṣàbọ̀ kíní kan máa ń ṣẹlẹ̀. You always, even though you have discovered the pattern, ẹni tí ò tẹ̀ tí mọ tiẹ̀, ogun kan tó nù. Ẹni tí ò tí mọ tó ń ṣẹlẹ̀ nú ayé ẹ̀, ogun kan tó ogun kan nù. That's another battle right there. I don't know what is going on. I don't know what is going on. When someone don't know what is going on, that's another battle, right? Separate right there. That's a separate battle. Now to discover what you want to have victory. You can't have victory what you don't discover. Kò sí bó o ṣe lè borí ohun tí o tó o mọ̀. Hallelujah. There's no way you can have victory upon what you don't know. O láti borí. Hallelujah. Do you understand what I'm talking about? Èèyàn ò lè borí nǹkan tí ó mọ̀. Báwo ló ṣe fẹ́ borí nǹkan tó mọ̀? Hallelujah. Báwo ló ṣe fẹ́ fọ ọ̀rọ̀ ẹ lọ Ọlọ́run? Ìgbà tó bá mọ̀, wàá borí. Ọ̀pọ̀lọpọ̀ ó tiẹ̀ wá ti mọ̀ ọ́n, ṣùgbọ́n ò wá lágbára lórí ẹ̀. Some people have discovered their battle. Wọ́n ti bá nǹkan báyìí ni mo mọ̀ kó máa ń ṣẹlẹ̀, nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọ̀ràn rèé, nǹkan tó ń ṣẹlẹ̀ ní ẹbí, ṣùgbọ́n mi lágbára lórí ẹ̀. Ṣùgbọ́n ẹni tó lágbára ló ń fọ̀rọ̀ ẹ lọ. Ẹ porúkọ Jésù. Gbogbo àmì tí ayé fi sí mi lára, èyí tí ò jẹ́ ń kọjá lọ síbi oore, gbogbo àmì kéèyàn tiraka, kó máa tiraka láti ṣàṣeyọrí, gbogbo àmì kó máa lé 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 lé, kí nǹkan máa lé kéèyàn tó mu. Ẹlòmíì ò ti wá mọ̀ pé àti pattern tèmi nìyẹn nǹkan. Ẹlòmíì ti mọ̀ pé pattern tòun nu, pé kò kí nǹkan ò kí ń bọ́ sí bọ̀rọ̀. Ẹ wá ní pattern èmi ohun tí mo pé kò kí nǹkan ò kí ń bọ́ sí bọ̀rọ̀ fún òun easily. Kò ń ṣe Ọlọ́run nìyẹn. Ọlọ́run fẹ́ kó bọ́ sí fún ọ. God want that thing to be possible for you. Mẹ́kọ̀ọ́ pọ̀rúkọ Jésù. Call that Jesus. Remove every mark. Gbogbo àmì. Hey, makali pauli saida. Liria kuraba andalia. Wali kauri polisa. Liolia oshada. Gbogbo àmì tí ń bẹ lọ́rùn. Gbogbo àmì tí ń bẹ ní ọrùn. I'm talking now. Ilya parosata. Ẹlòmíì àmì tí ń bẹ, àmì tí ń bànú ayé kò tiẹ̀ pé ilé tó pa. Ẹlòmíì àmì ó wà lára, ó wà lára. The mark is physical. Gbogbo àmì ọ̀tá, ẹjọ́ pòórá. Ìrababo sando brago dagaba. Gbogbo àmì ọ̀tá, every evil mark, gbogbo àmì tí ayé fi sí mi lára, every evil mark upon me, gbogbo àmì òkùnkùn ní orúkọ Jésù, ẹni tí ọ̀tá fà mí sí lára. If you travel from one place to other, the same thing is going to happen. If you move from one state to another, the same thing is going to happen because the mark is there. Ó bá sá lọ, ó bá sá kíbi tó bá lọ, because àmì yẹn is there for a purpose. Ìyá kapa kó máa ṣiṣẹ́ kanú ayé ẹni. The mark is there to function in that pattern, in that way in your life. Ní orúkọ Jésù, kí Ọlọ́run kó pa àmì ọ̀tá rẹ́. Father, remove every evil mark. Ẹ jẹ́ kí gbogbo àmì òkùnkùn kó sọnù lára mi o. Ríbàgò ṣáìrà, gbogbo àmì òkùnkùn, gbogbo àmì ọ̀tá ní orúkọ Jésù, gbogbo àmì tí ń bẹnu ẹ̀jẹ̀, every mark in the blood, gbogbo àmì tí ń bẹnu ìran ní orúkọ Jésù, gbogbo àmì tí ń bẹnu ẹbí, gbogbo àmì tí ń bẹnu ilé ọkọ èyí tí wọn náà tún gbórí sí, gbogbo àmì tí ń bẹ lé aya èyí tí wọn náà ti torí gbà yàgá kàkàsà lìkètèkètèkètè màtótó lùkàpà, gbogbo àmì tí mo ti bá, gbogbo àmì rakatakata tí ń bẹnu ayé tí mo tó ti bá pàdé láyé, màkúlà kàtàkàtà rìkàtàkàtà ètò táyé gbé fún ọ náà lìkó rárá kó ṣe tẹlẹbọ màkúndélébọ kó parí gbogbo àmì, every evil mark ní orúkọ Jésù, gbogbo àmì jákulẹ̀ ní orúkọ Jésù, gbogbo àmì má tẹ̀síwájú, gbogbo àmì má rọrẹ mú ní orúkọ Jésù, gbogbo àmì má dàgbà fún rere ní orúkọ Jésù, gbogbo àmì má rọwọ́ yọ. Ẹ pọ orúkọ Jésù, gbogbo àmì yìí làkáyà Olúwa, pa àmì náà rẹ́. Ẹ̀jẹ̀ Jésù ṣiṣẹ́ ìwòsàn. Let the blood of Jesus do the work of healing. Ẹ̀jẹ̀ Jésù ṣiṣẹ́ ìmúláradá nínú ayé mi. Rí kàtàkàtàkàtà. Ẹ gbàdúrà. Ẹ̀jẹ̀ Jésù ṣiṣẹ́ ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, sàmì ọ̀tá dasán nínú ayé mi lónìí. Psalm 2, he said, "Why do the inhabitant range where the range and the people imagine a vain thing?" Ẹ o wá gbẹ, báwo lọ ṣe ń wò ó? Hallelujah. While the heathen range and the people imagine a vain thing. He said, "The kings of the earth set themselves and the rulers, they take counsel together." Wọ́n fohùn pọ̀pọ̀. Hallelujah. Wọ́n fohùn the counsel together. For everyone tó ti fi mọ̀ ṣọ̀kan pé downfall ní fún ọ. Gbogbo, and remember, the Bible told us clearly. He said, even though he put it there, he said, "Surely." So if anyone, the Bible make it clear, Ọlọ́run kan sọ, ó ní surely, surely, certainly ni, they shall gather. O rò pé ẹlòmíì tó ń sáré ká tí tó ń rò yẹn, tí ń gbé gbètùgbè, tó ń wọnú ẹgbẹ́, tó ń wọ gbogbo ẹ̀, òun náà mọ̀ kó náà fẹ́ kán gbà wọn mọ́lẹ̀. Ayé burú gan. This world is, even though the Bible told us clearly, the God himself that made a man, look at man, the heart of man is wicked. Ọlọ́run ọ̀run, the God, the creator of man, because man have allowed things into their life. God did not create a man in the beginning as a wicked person. Man want to be like him, want to know the evil and good and bad. Èèyàn fẹ́ mọ̀, ẹ máa dàbí Ọlọ́run tó lè tó mọ̀ the good and the bad. But man has no strength to handle the evil. God ability, he knows the evil and also know good. He knows both. But man did not have the strength. Ohun tá a fẹ́ mọ̀, we don't have the power to handle it, to know between the good and to know the bad. It's only God that can know the good and know the bad and can still continue doing good. Hallelujah. It's only God that can know the good and continue to be good because it's part of his attribute. He's a good God. But man want to know the both good and bad. So we realize that we can't handle it. So the heart of man was full of evil. Ọkàn yẹn á wá burú. We want to discover it. Ọlọ́run ẹ fẹ́ mọ̀, okay, it's okay. And we eat the fruit. Wọ́n jẹ èso yẹn. They ate that fruit and their eyes was open. And their eyes was open to something else. Hallelujah. Remember, they are in a good state before with God. They are in a good state with God, but their eyes open to something. He said, "I was naked. Mo gbọ́ ohùn rẹ, mo gbọ́ ohùn rẹ, ẹ̀rù sì bà mí." Ah, ẹ̀rù bà, fear came in. Ẹ̀rù wọlé. Ọlọ́run ti mọ̀ pé ẹ ó gbọ́ ohùn mi, ẹ̀rù bà ẹ́. Mo gbọ́ ohùn rẹ o, ẹ̀rù sì bà mí. Ẹ o, that's another word for another day. Ẹ̀rù bà mí, ẹ̀rù bà, ẹ̀rù wọlé. Ẹni tó ti ń ba ṣeré tẹ̀tẹ̀lẹ̀, nǹkan mìíràn ti sọnù, nǹkan ti sọnù. Àbó ti jẹ nǹkan tí mo ní kó má jẹ. Kíákíá ló bẹ̀ sí point, orúkọ bẹ̀ sí point síra wọn. Ẹni tó fún mi ni, ẹni tó fún mi ni. Kí ni mo sọ? Mo ṣe é lóore tán. Mo ọ̀pọ̀lọpọ̀ náà la máa ń lo kíní yẹn fún Ọlọ́run. Ọlọ́run wẹ́ lóyè, iṣẹ́ tó gbélé mi lọ́wọ́ náà ló kú fà tí ò jẹ́ ráyè lọ church mọ́ náà. Àwọn ọmọ tó fún mi náà ni. Ọlọ́run má lò fún Ọlọ́run mọ́. Owó tó fún mi, ṣe mo tún rò pé kò ní tó kọkàn rẹ balẹ̀. I want you to enjoy life, and now it's me. Wọ́n dà lórí Ọlọ́run. Ádámù dà lórí Ọlọ́run. Ìyàwó kan tó fún mi nìyà, obìnrin tó gbé wá nìyà, obìnrin náà pé èmi kọ́ o, èmi kọ́ o, Sátánì ni o. No one admit their sin. As maybe that very day everyone admit of their sin. Ah, mo jẹ nǹkan tó ní kí n má jẹ ní o. Olúwa, mo jẹ nǹkan tí mo ní kí n má jẹ ní o. Olúwa, mo jẹ nǹkan tí mo ní kí n má jẹ ní o. Mo ti jẹ o.
Bóyá lójú ẹsẹ̀ bẹ́ẹ̀ ìgbà the redemption should have, Ọlọ́run lè probably redeem us, but they did not acknowledge their sin. They did not acknowledge their sin. Wọ́n bẹ̀rẹ̀ sí point finger ni. Ẹ̀ Ọlọ́run gbókè tó bá rí bẹ́ẹ̀ o, ẹ̀ o, tí olùkà kò bá gba ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀ o, pé mo ní kó má jẹ, o sì jẹ. Hallelujah. Tó ní pé ohun tí mo fún ẹ ló ní kó jẹ. Ok, bó ṣe máa rí rèé o. Erùpẹ̀ ní ìwọ o. Ah ah, ṣèbí erùpẹ̀ ní ìwọ, ìwọ ó sì padà dé erùpẹ̀. Ah, ó ní erùpẹ̀ lòun. Ọlọ́run sọ pé erùpẹ̀ ni wá, a ó sì padà di erùpẹ̀. And that's the end of it. And that very place, because he's a good God, he made a promise. Lójú sẹ́yìn ló tẹ irú ọmọ rẹ̀, ìwọ ó fọ́ ní orí, òun ó sì pa ní gìgísẹ̀. At that spot ní Ọlọ́run ti ṣèlérí pé kí Sátánì, ohun tó wá ṣe fún àwọn arábí yìí o, tó gbogbo sọnù lọ́wọ́ o, irú ọmọbìnrin yìí yóò wá o, á fọ́ ẹ ní orí o, wàá sì pa ní ìgísẹ̀. Ẹ ò dàbí ó ń sọ nípa ikú Jésù lórí igi àgbélébùú pé ọmọ ẹ, irú ọmọbìnrin yìí, látara ọmọbìnrin yìí, èyí tó dá lóró, èyí tó lé jáde, látara rẹ̀ nǹkan á jáde lára obìnrin yìí o. Èyí tí ó ti sọ, ó sì sọ àsọtẹ́lẹ̀ rẹ̀. Gbàtí Jésù sì dé, ó fọ́ ní orí, òun náà pa ní gìgísẹ̀ lóòótọ́, ó ṣamọ́lẹ̀ lórí igi àgbélébùú. Hallelujah. Ṣùgbọ́n torí pé Ọlọ́run ní ikú ò lè gbé mi, ikú ò lè dá dúró, ó jíǹde. Hallelujah. And restores back to God. Ó dá ìyè yẹn padà fún wa. Ó dá Jésù, ó dá ìyè yẹn, ó dá padà. Ẹ ò rántí bó sọ pé erùpẹ̀ ṣáà ní ìwọ, ìwọ ó padà di erùpẹ̀. Jésù ó wá dá ìyè yẹn, he restore back that life to us. Ó ní ẹni tí ó bá gbà ń gbọ́, ó ní bí ó tilẹ̀ kú, ààyè. Sọ pé ikú yẹn tí Ọlọ́run, the curse kò lè gbé ẹni tó bá gba Ọlọ́run gbọ́, tó bá gba Jésù yẹn gbọ́. Hallelujah. Ẹ porúkọ Jésù. Gbogbo àmì ọ̀tá, gbogbo ọ̀rọ̀ òdì. So God has redeemed us from the curse of sin and death. Ó ti redeem yẹn. So you position yourself to take it, to receive it. Ẹ porúkọ Jésù. Gbogbo àmì tí ń yọ ayé mi lẹ́nu, gbogbo every evil mark, gbogbo àmì tí ò fẹ́ kí iṣẹ́ mi dàgbà, gbogbo àmì tí ń gbá ayé mi mọ́lẹ̀, gbogbo àmì tí ń fà mí sẹ́yìn, porúkọ Jésù. Olúwa, pa àmì ọ̀tá rẹ́. Yílà bó ká parú sátayà. Ẹ mú àmì àṣetì kúrò nínú ayé mi. Múndàlí aboko prando shikaba. Take away every evil mark from me. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Olúwa, mú àmì ọ̀tá kúrò. Take away evil mark from me. Mako parosata. Gbogbo every mark you have discovered. Gbogbo àmì tí wọ́n gan ti forú tó ti wù gbà. Ọlọ́run, kí ló máa ń ṣẹlẹ̀ lákòókò báyìí? Nǹkan báyìí máa ń ṣẹlẹ̀ sí mi. Ask the Lord to take away. Take the Lord to take away. Àpapọ̀sokoko para. Gbogbo àmì tó jẹ́ kí ìrìn yẹn láàrin ọ̀rẹ́. Gbogbo àmì tí ń fa ayé ẹni sẹ́yìn láàrin ọ̀rẹ́. Ní orúkọ Jésù, láàrin ẹbí. Gbogbo àmì tí ò fẹ́ kẹ́ ẹ ju bí ẹ ṣe wà lọ. Àmì má ṣe rere. Àmì má gbó ńlá ṣe. Gbogbo àmì má ṣe rere. Gbogbo àmì má gbé òun ńlá ṣe. Ẹ gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Gbogbo àmì má ṣe rere. Gbogbo àmì má gbé ohun ńlá ṣe nínú ayé mi lónìí. Olúwa, parẹ́. Ọmọlọ́run lánàá kó gbàdúrà. Gbogbo àmì má gbé ohun tó tóbi ṣe. Gbogbo àmì má gbé ohun ńlá ṣe. Ẹ gbàdúrà. Gbogbo àmì yìí rìkàpálù sátólíkàpá. Gbogbo àmì ní orúkọ Jésù tí ò fẹ́ kó orin dàgbà. Every mark that don't want you to have great things, to do great things in life. Makadabakata. Gbogbo àmì tí ń sa ayé ẹni di yẹpẹrẹ, tí ń ṣe ìrìn àjò ayé ẹni yẹpẹrẹ, ní orúkọ Jésù. Gbogbo àmì má jẹ́ èèyàn. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo àmì tí ò fẹ́ kí ayé ẹni jẹ́ èèyàn. Ẹ gbàdúrà ní orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Makakakapakaka like porosoto makakaka luda liprendo tokobo. Ẹ gbàdúrà, ẹ pé Jésù yìí liprendo kó palakara. Gbogbo àmì tí ò fẹ́ kí n kó fi rọrùn gbádùn ayé, ní orúkọ Jésù. Gbogbo àmì apánilójú, gbogbo àmì ajánilólè, gbogbo àmì abáyé ẹni, abá inú ẹni jẹ́, ní orúkọ Jésù. Gbogbo àmì ọ̀tá, gbogbo àmì àkùkù lórí iṣẹ́ mi, lórí ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù. Every evil mark upon me. Gbogbo àmì tí ń fà mí sẹ́yìn, ó yá, gbàdúrà làkàtàkàtàkàtà. Gbogbo àmì tó ní kí èèyàn máa sọkún, ní Orúkọ Jésù, every evil mark upon me, gbogbo àmì, gbogbo àmì, gbogbo àmì, gbogbo àmì, in Jesus' name we pray. Do you know things about God from Genesis to Revelation is a mystery? The Bible says it's a mystery. God the Father, the Son is a mystery. Kò yéèyàn. I told you, ohun ẹ̀mí, put it down very well. Ìjà ẹ̀mí ó lágbára. Ohun ìjà ẹ̀mí, things settle in the spirit. Everything has to be settled in the spirit. Ọ̀pọ̀lọpọ̀ ti lọ gbórí láti fọgbó orí mu, kò lè ràn, kò lè ṣe nǹkan kan. I told us that why things settle in the spirit, even God himself is a spirit. Hallelujah. God himself is a spirit. I know some theological, some people don't believe that God is a spirit. I know. Ọ̀pọ̀lọpọ̀ ń go tiẹ̀ mọ́ gan, ọ̀pọ̀lọpọ̀ gan ọmọ Ọlọ́run tó ń sìn pé is a spirit gan. I don't let me go details on that. Ọ̀pọ̀lọpọ̀ mi ò gan mọ̀ pé God is a spirit. Ẹ̀sìn mi gbà pé God is not a spirit o. Tí ẹlẹ́mìí gan sìn nù yín pé Ọlọ́run kì í ṣẹ̀mí, is a physical being. Ọ̀pọ̀lọpọ̀ ọgbọ̀dẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Lọ́ka bíbí, lọ́ka kàwé rẹ̀ dáadáa, lọ kàwé rẹ̀ dáadáa. God, Christian ló gbà pé God is a spirit o. Ọlọ́run kankan là ń sìn o. No, I'm talking to you. Ọ̀pọ̀ go and study your book very well. It's only God, it's only child of God that believe God is a spirit. Some religion don't believe that God is a spirit. The Ọlọ́run is a physical being. He has leg, he has. Don't let me go that. Don't let me go that place. But go and read by yourself and study for yourself and ask very well. Hallelujah. God is a spirit. So things happen in the spirit. Things happen in the spirit. Hallelujah. God is a spirit and things happen in the spirit. God is a spirit and things happen in the spirit. Ohun tó ń ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti finish ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti finish ẹ̀ already. Wọ́n ti parí iṣẹ́ lórí ẹ̀ yányán. A kàn máa wá, a kàn máa kàn ní pé arákùnrin kan fúnra mi, èmi gan mọ̀ pé ayé ń jà. Èmi ọgbọ́n mo jókòó, mo bá rò, ayé ń ṣe ẹni. Ó gbé lágbètì. Èmi gan mọ̀ pé ọwọ́ ayé lélẹ́yìí o. Toró ń tiraka, Rájí rẹ̀ kò lè ti Rájí ṣubú. Bẹ́ẹ̀ ni, ó tìtì, ó tìtì. And they go give explanation. There's no explanation for it. I just don't know. I just don't know. Kò yí òun. Ẹ o, I just don't know. Ohun tó ń ṣe nínú, ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé ẹ̀ that you just don't know. Ọlọ́run yóò fi òpin sí lónìí. Ṣàmì dáadáa. Àmín. Mo dáadáa Jésù, mo débẹ̀ o. Mo dáadáa Jésù, mo débẹ̀ o. Ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Óyá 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 o. Mo dáadáa Jésù, mo débẹ̀ o. Jésù. Mo dáadáa Jésù, mo débẹ̀ o. Bàbá, ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Ọwọ́ rẹ̀ dà. Jésù. Ìwọ ló ní kí n wáṣẹ́. Mo gbẹ́rù ayé mi dé o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Tọmọtọmọ. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Óyá óyá yìí orí mi á ti dára, mo débẹ̀ o. Óyá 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 o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Bàbá yìí orí mi á ti dára, mo débẹ̀ o. Jùmọ̀kẹ́, ta ló ń jẹ́ Jùmọ̀kẹ́? Ta ló ń jẹ́ Jùmọ̀kẹ́ sẹ́? Mo ní ta ló ń jẹ́ Jùmọ̀kẹ́? Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o.
Àṣetì kó kò nú ayé rẹ o lọ́wọ́lọ́wọ́ bàbá. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o bàbá. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o bàbá yìí orí mi á ti dára. Mo débẹ̀ o, ó yá ó yá o, mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o, ó yá ó yá o, mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o bàbá yìí orí mi á ti dára. Mo débẹ̀ o, ìgbé ayé mi á ti dára. Ó yá kó sàn sẹ́. Ìgbé orí mi á ti dára. Mo débẹ̀ o, ó yá kó pè ọ́. Ìgbé orí mi á ti dára. Gbogbo ẹrù okó Ọlọ́run kò sọ. Ìgbé orí mi á ti dára. Ah! Ibi orí mi á ti dára. Mo débẹ̀. Ibi orí mi á ti. Ó yá gbọ́ àdúrà. Ìgbé ayé mi á ti dára. Mo ráìlì àkáì. Ibi orí mi á ti dára. Báyìí màkọ́ni àbàkàpà. Ìgbé ayé mi á ti dára. Yéé. Ah! Ìgbé ayé mi á ti dára. Mo débẹ̀. Ó yá ó yá, ibi orí mi á ti dára. Mo débẹ̀ o. Ẹnìkan ò bá gbàdúrà látúndì ní kọ́lọ́run kó ṣẹ́gun fún ọ. Eṣinṣin tí máa eṣinṣin lásán tó rò, eṣinṣin yẹn, eṣinṣin tó rò pé ó ń bà lé ẹ lásán yẹn, eṣinṣin tó rò pé wọ́n ń bà lé ẹ yẹn, eṣinṣin, just ordinary fly tó kọ̀rọ̀ yẹn, tó rò pé ẹnìkan, mo bá ẹnìkan wí o, mo bá ẹnìkan sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Eṣinṣin lásán, eṣinṣin, just that fly I thought is ordinary fly. Kò ń ṣe ordinary fly yẹn o. Pastor, kí ni pastor yẹn sọ náà? Kí ni pastor yẹn sọ náà? Tó bá gbóúnjẹ ńlẹ̀, eṣinṣin á bà lé náà. Ẹ bẹ́ẹ̀ ni, mo mọ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, mo mọ̀ bẹ́ẹ̀. Ò bá gbẹ̀rán lẹ̀, eṣinṣin náà ó bà lé gángan. Hallelujah. Eṣinṣin lásán tó rò pé ń wá yẹn tó máa ń bẹ̀, nǹkan ló ń kàn ọ́. Ẹnìkan mò ń bẹ wí o. Eṣinṣin tó rò yẹn, tó pé eṣinṣin máa ń rìn, tó máa ń fà, tó kàn máa ń bẹ̀ lé ẹ, alágbá tí ń kàn kán lé alára nu. Gbogbo àmì lórúkọ Jésù, every evil mark in your life, lórúkọ Jésù, kí orúkọ lórúkọ kọ́lọ́run kó mú kúrò. Ṣàmì dáadáa. Every evil mark, that fly, kọ́lọ́run kó kí agbọ́ Ọlọ́run kó roast ẹ̀ ní orúkọ Jésù, kí ìyẹ́ rẹ̀ sọnù. Gbogbo alágbá tí ń di ṣinṣin wá fún ẹ láti wá jà ọ́ lógun ní orúkọ tí wọ́n dẹ́ láti jọ ẹ̀ tí wàá kọ́ máa ẹ ṣinṣin ẹ wọ́n ṣinṣin wo leléyìí. Gbogbo ẹni tí ń yé sí ẹ, tí ń yé sí ẹ lára, gbogbo alágbá tí ń yé sí ẹ lára, that rebat their ways in your life, gbogbo agbára tí ń yé sí ọ lára ní orúkọ Jésù lónìí, gbogbo ipá yẹn kó bàjẹ́. Àmín. Ṣàmì dáadáa. Àmín lórúkọ Jésù. He said, "Why the heathen rage and the people imagine vain things?" Báwo la ṣe ń ro ibi? Gbogbo wa ti ń ro ibi mú ayé ẹ lónìí, kí Ọlọ́run kó palẹ̀ wọn mọ́. Àmín. Ṣàmì dáadáa. Àmín. Gbogbo ẹni tí ń ro ibi lórí ayé ọmọ rẹ, wúrà wúrà kàtàlí àbòkàbà líṣètòdò brando kòpà ayàbàkúta kàlíà, ní orúkọ Jésù, kọlọ́run kó parẹ́ lónìí. Ta ló tún jẹ́ wúrà? Hallelujah, hallelujah. Mo gbàdúrà ohun tọ́lọ́run fẹ́ ṣe kó ṣe kankan nú ayé ẹ o. Mo gbàdúrà ohun tọ́lọ́run fẹ́ ṣe kí Ọlọ́run kó ṣe nú ayé ẹ kankan. Verse 4 of that psalm, he said, "Hear me when I call." Olúwa gbọ́ mi nígbà tí n bá ké pè ọ́. Hear me when I call. Èrè àdúrà ni kó gbà. The benefit of prayer is of prayer to answer. And God has made this promise that he will answer. Níbo ló ti wá wá tó fi rí ìyanu àdúrà? God has made he has made it known to us that I will answer. Call upon me and I will answer. That is the promise of God. Remember this, you are not dealing with a man that can lie to you. You are dealing with Jehovah God. You are dealing with God Almighty that cannot lie.
Ó ní call, ó ní ẹ ké pè mí, èmi ó sì dá yín lóhùn. Èmi ó fohùn alágbára tí ẹ kò mọ̀ yín ò mọ̀, ṣùgbọ́n òun fẹ́ fi hàn ọ́. Ó fẹ́ fi ohun tí ń ṣẹlẹ̀ nínú ayé ẹ hàn ọ́. He want to reveal whatever thing that is going on in your life to you. He want to reveal that thing to you and give it a victory. Ó fẹ́ fohùn ìjà lé ọ lọ́wọ́, ohun ìjà ìṣẹ́gun. He want to give you the weapons of victory. Ó fẹ́ fi ohun alágbára lé ọ lọ́wọ́. He want to give you the weapons to overcome. Ẹ porúkọ Jésù. Oh Lord, answer me today. Olúwa, gbóhùn mi lónìí. Ẹ jẹ́ kí ọwọ́ èèyàn kó kúrò fún ibi nínú ayé mi. Let the hand of enemy remove from my life. Ọwọ́ tó dá mi gúnlẹ̀. Every hand, ọwọ́ tó ń pọ́n mi lójú, ọwọ́ tó ń fìyà jẹ mí. Ó yẹ porúkọ Jésù. Ọwọ́ ìkà èèyàn tí ń yọ mí lẹ́nu. Yìí làbàkàndà kàpàkàtà. Ọwọ́ ìkà èèyàn tí ń dààmú ayé àwọn ọmọ mi. Ẹ porúkọ Jésù. Ọwọ́ tí ò fẹ́ kí n róore mú. Ọwọ́ tí ò fẹ́ kí n ga fún rẹ̀. Ask the Lord to remove evil mark from you today. Ẹ mú ọwọ́ ọ̀tá kúrò nínú ayé mi. Mòlú brado sìkẹ́tẹ̀lẹ̀ bòkàwá. Lìtẹ́lì àbòkò pálù sàtà. Ẹ mú ọwọ́ ìkà èèyàn kúrò nínú ayé mi. Mìkẹ́rìbà kí n tẹ̀kẹ́lì àgàyà. Ẹ mú ọwọ́ ọ̀tá kúrò nínú ayé mi. Orúkọ Jésù. Ọwọ́ tí ń já ayé ẹni kulẹ̀, parẹ́ wà. Every evil hand. Ọwọ́ tí mo ṣe fẹ́ tó fẹ́ tiraka láti mú rere. Ọwọ́ tí ń fa ayé mi sẹ́yìn. Ọwọ́ tí ń fa ìrìn àjò mi sẹ́yìn. Every evil hand that is drawing your life back. Ọwọ́ tí ń fà mí sẹ́yìn. Ọwọ́ tí ń fa iṣẹ́ mi sẹ́yìn. Ọwọ́ tí ń fa ayé mi sẹ́yìn. Ní orúkọ Jésù. Ọwọ́ tí ń fa ayé mi sẹ́yìn. Ọwọ́ tí ń fa ayé mi sẹ́yìn. Ọwọ́ ìkà ènìyàn. Ọwọ́ abínú ẹni. Ní orúkọ Jésù. Ọwọ́ tí ò fẹ́ kí iṣẹ́ yẹn ga. Ọwọ́ tí ò fẹ́ kí iṣẹ́ yẹn dàgbà. Ọwọ́ tí ò fẹ́ kó róore mú. Ọwọ́ ajá ayé ẹni níyà. Ọwọ́ apá ayé ẹni lójú. Ẹ gbàdúrà. Ọwọ́ tí ń fa iṣẹ́ mi sẹ́yìn. Ọwọ́ tí ń fa iṣẹ́ mi sẹ́yìn. Ọwọ́ alágbá tí ń fa iṣẹ́ mi sẹ́yìn. Ìkàpálù takatakata. Ọwọ́ tí ò fẹ́ kó ga fún rere. Ọwọ́ tí ò fẹ́ kó rọ́nà yọ. Ọwọ́ tí ń dí ọ̀nà rere. Ọwọ́ tí ń dí ọ̀nà rere. Ọwọ́ tí ò fẹ́ kó fi gbádùn lùgbà. Ní orúkọ Jésù. Ọwọ́ ọ̀tá sẹ́. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Mi ì rí inú Bíbélì pé èèyàn fẹ́ ga. Mi ì rí ẹni tó fẹ́ ga ní Bíbélì tí ọ̀tá ò dìde mọ́. Ṣé Jẹ́fta ni ẹbí rẹ̀ ò dìde mọ́? Tàbí Solomoni ni? Ká tó gba Solomoni láyè gan, ojú rẹ̀ rí. Hallelujah. Bẹ́ẹ̀ ni, ká tó gba Solomoni láyè, kí Solomoni gan tó fi ìgbádùn gbádùn rẹ̀, ojú rẹ̀ rí o. Wọ́n fẹ́ gbà fún náà pé ìwọ kẹ̀ níbo? Hallelujah. Ṣá Dáfídì ni ló fẹ́ di ọba, Ọlọ́run sọ fún bó wọ́n ti dòwe. At the age of 15 years, David was at the Lord has anointed his head with oil. Remember, 15 years. At 30, ó já ogun. 15 years, Ọlọ́run ti dòwe lórí at early age pé ìwọ boy, mo fẹ́ sọ ẹ́ dọba náà. Ìbẹ́ mi ẹlòmíì ìjọba ní kékeré, ṣùgbọ́n fẹ́ dọba, wọ́n gbà láyè. After 15 years, he was 30 years old when they crowned him to be the king of Judah. Hallelujah. 15, ó fi ogun, ó fi at one point tán, he was running all around. Kò nílé níbo lékè ní ilé ń bo ẹni tó fẹ́ ba tiẹ̀ jẹ́ tí ń lé káàkiri, ẹni tó máa ba ayé ẹ̀jẹ̀ tí ó ń sọ lójú méjèèjì, ẹ bá ń pa ẹjọ́. Ó tún gbówó lé ẹni tó bá lè bá ń pa, ẹ bá ń yan mọ́lẹ̀, ẹ bá ń yan mọ́lẹ̀ ẹjọ́. Ẹ ò Sọ́ọ̀lù, ó ń lé kiri ni pé àníṣe máa wọ́n ẹ̀, ìwọ bọ̀ yìí máa pa ẹ, ò ní ga, irọ́ ló pa o, ìwọ bọ̀ yìí ò ní ga o. Ó fẹ́ pàdánù. He want to destroy him. Kí èèyàn máa sáré 15 years. At one point he was tired of it. Ó sú. Hallelujah. Ó sú. He was tired of that battle. He was tired of that battle. When you look at the Psalm 35, you can see that the man was so tired of that battle. Ìjà yẹn ó sú, ó sú, ó sú. Hallelujah. He said, "Plead my cause, O Lord, with them that strive with me. Fight against them that fight against me." Ó sú. Olúwa, báwọn tí ń bá mi jà, ìjà fún àwọn tí ń bá mi jà. Ẹ pe orúkọ Jésù.
Ẹ o, take hold of my shield, my buckler, and stand up for my help. Dìde fún ìrànlọ́wọ́ mi. Dìde fún ìrànlọ́wọ́ mi. Stand up for my help. Draw out also the spear. Stop away against them that persecute me. Say unto my soul, I am thy salvation. Let them be confounded and put to shame. Olúwa dójú tì wọ́n. Dáfídì ló ń sọ̀rọ̀ yẹn o. Gbà tí Sọ́ọ̀lù lé pé ìwọ bọ́ yìí máa finish yẹ o. Ò ní débi tó yẹ kó dé o. I will finish you. I will destroy you. He has a purpose in life. He has a dream. Ọlọ́run yàn án ẹ o. Ayé ò fẹ́ gbà fún. Ta ni ṣé Mósè ló sọ ni? Mósè wọnú gbó lọ. Wọ́n lé tèfètèfè wọ́kẹ̀. Ìwọ yìí, ìwọ fẹ́ kiri àwọn ará bíi kókó ònú ran. Ìwọ fẹ́ kọ́ kó ònú ìdè. Ó rò pé òun lè fagbára òun ṣe ná. Ẹ̀mí ẹ̀ bà lé, ó rò pé òun làbá gbà tó kán wọ́n kan tó wọ́n kejì mọ́lẹ̀. Kò ń sọ̀rọ̀ agbára yìí, ń sọ̀rọ̀ ẹnu. It's not fufu. This is not fufu. Hallelujah. It's not fufu. Kò ń sọ̀rọ̀ ẹnu, ó ju ìjà lọ, ó jù lọ. Lọ sọ pé ìjà tó ń jà yìí ju ẹ lọ, wọ́ bọ́ yìí o. Ó bá ètò kọ̀fẹ́ máa pààyàn káàkiri bí yìí o. Ó jù lọ́rọ̀ pé physical war ní yàgà yàgà, boxing ló pé. Praise the Lord. Ó rò pé kó ń gbà wọ́n ń gbò ní kó ń là wọ́n mọ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹnu ẹni, ẹ jẹ́ kí n fẹnu, ẹ jẹ́ kí n lọ sọ̀rọ̀ sí àǹtí yẹn, ẹ jẹ́ kí n lọ bù bẹ́ẹ̀ kó máa fi ọ́lẹ̀ lọ́la. Ó bá bójú bẹ́ẹ̀ lọ, tó bá tẹ̀ tó ẹni tó gbójú, á sọ fún mi pé yes, kí ló fẹ́ ṣe? Ó ṣe bẹ̀rẹ̀ ni. Ó tí rẹ tó bá sọ fẹ́ pé ó ṣe bẹ̀rẹ̀ pé ó ṣe ó ta rẹ, tó bá gbọ́ pé òun ni ó sì sọ bẹ́ẹ̀ lóòótọ́ ló fẹ́ fẹ́ ògbójú nu, ògbójú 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 ọdẹ. Bẹ́ẹ̀ ni tí ó tún sọ fún ẹ pé èwo ó ń tan rẹ ni. Má tan rẹ o, má tan rẹ. They will say to you clearly to your face, "Listen very well, I'm after you. You can't go anywhere." O tí ì rí ìjà bẹ́ẹ̀ rí, ìjà ojúkorojú. Ó wá kùn kan tó ṣe, o ṣàlè làdámọ́ lórí, o bá làdámọ́ lórí ẹ̀wọ̀n ni. Kò ń ṣèjẹ ẹ̀mí. It's not a physical battle. Kì í ṣe ọ̀rọ̀ ẹnu lásán. Má lọ bú wọn, má lọ sọ fún wọn, má pariwo lé lórí gbogbo yẹn. Ẹ ń lọ pariwo, má pariwo lórí, má lọ má pariwo ẹ, má pariwo ẹ síta. Kí nìyẹn mi? Ó bá pariwo ẹ síta ju bẹ́ẹ̀ lọ, èwo ló kàn wọ́n? Àfiṣẹ́ rán ni ní ẹ filẹ̀, ẹ má wọ̀rẹ́, ẹ filẹ̀ sí tiẹ̀. Ẹ bá ń dí pẹ̀lú ẹjọ́ tí wọ́n lọ́hùn. Màmá kan, àwọn kan jà wọ́n lójú mi ni wọ́n jà, méjèèjì jà, wọ́n jọ lérí ọyọ ọyọ wọ́n ó dà ń bá dàrú mi ní kí n dárúkọ arákùnrin tó orúkọ tí màmá yẹn ń pè láàárọ̀ ọjọ́ yẹn. Ìjà ṣẹlẹ̀, àbájí láàárọ̀, kí ni ń ṣẹlẹ̀? Ọyọ màmá gan, wọ́n bẹ̀ sí taka síra wọn àwọn méjèèjì. Ìgbà tí gbẹgbẹgbẹ nílé, ìjọ kẹta, màmá yẹn bára ẹ̀ lọ́sípítù ni. Ó gbé sọ́hun o. Hallelujah. Ó gbé ọ̀hún, hallelujah, ó gbé sọ́hun ni. Wọ́n jọ ń tàka síra wọn jọ kìíní. Ẹ jẹjẹ ẹgbẹ́ nígbà ó nígbà máa gbà wọ́n gbà mí kíníkà kíníkà. Ìjọ kẹta, mo dé hospital, mo lọ wo màmá, lọ wo màmá yẹn. Olúwa ní ó ti tán, àpé màmá yìí máa lọ. Ṣùgbọ́n mo wà ń bẹ̀ lọ́jọ́ tó ń yàn taka síra wọn láàárọ̀ ọjọ́ yẹn tí gbogbo wọn ń wò. Ẹ jẹ́ ìdàgbọ́rẹ́ ò níṣẹ́ ẹ nígbà ní I'm going to finish you. Ẹ ò lè ṣe kankan. I'm going to ẹ ò mọ̀ jẹ́ kán fàáyé yẹn ṣe gbúre. Kó o gbá Jésù mọ́ dáadáa. Ayé ń fa ayé ẹni ṣe gbúre o. Wọ́n fi lu ẹ̀bà. Ayé rẹ ò ní ọ̀tá ò ní jẹ́ kán fàáyé rẹ ṣe gbúre tí wọ́n fẹ́ tí wọ́n rò mámàlà. Pé pásítọ̀ adé ń gbàwé lẹ́ ń sọ̀rọ̀ àmàlà báyìí nà. Hallelujah. Bẹ́ẹ̀ níjọ́ kẹta ó gbé ọ̀hún ni, ó gbé ọ̀hún, ó gbé ọ̀hún ayé nu, ó ta sọ̀hún ni. Ẹ porúkọ Jésù. Olúwa, mú àmì ọ̀tá kúrò. Remove every evil mark from me. Gbogbo àmì tí ń yọ ayé mi lẹ́nu, every evil mark, gbogbo àmì tí ò fẹ́ kí n débi ayọ̀ mi, gbogbo àmì, every evil mark lórí iṣẹ́ mi. Ẹnìkan gba eṣinṣin, Olúwa pa eṣinṣin yìí. Ai mọ̀káàlì pàórí ṣáìdá, eṣinṣin yóò dòkú rí láì pàórí káàlì pàórí ṣáìdá. Eṣinṣin, Olúwa ta ní ọfà líkàlíà mọ̀kọ́mpìlókòtàlíà kó ṣàìdá bòkúpàlíà wọ́ọ̀rì káórí pàórí káàlì píúrì síra nírí ònkàlíà òkúpàóríà.
Orí akúndékélé, Olúwa lu agbára ẹ lórí eṣinṣin yìí. Ilé àkàlì pàwọ́rì ṣáìlà. Olúwa lu agbára rẹ lórí eṣinṣin yìí. Ilé kárí pàwọ́rì ṣáìlà kálíà. Mìnàlí àkúndàlí àkúntàkà púrọ́kàtàyàbò. Mẹ́ndọ́brádà kàtàkàtà. Eṣinṣin yìí ti ń yí ẹyin àṣetì. Ìlàbà tó ń dọ̀bà ó ṣàṣọ́nà rẹ pé ó ní gbogbo igi tí bàbá mi ò bá gbìn, ìwọ Ọlọ́run yóò fàtú tí gbòǹgbò tí gbòǹgbò. Ẹ porúkọ Jésù. Olúwa fàtú lónìí yí kàtàkàtà kí àwọn èèyàn rẹ kó bọ̀. Let them be delivered from this battle. Let them be delivered from this struggle. Let them be delivered from this shame. In the name of Jesus, let your people be delivered. Olúwa tú àwọn èèyàn rẹ sílẹ̀. Jẹ́ kí ẹni yìí kó gba ìtúsílẹ̀. Be delivered today. Ní orúkọ Jésù, èmi pàṣẹ. Akatoko parakata. Mo pàṣẹ ní orúkọ Jésù. Ó yá, bọ́ lọ́wọ́ ogun yìí. Àmín. Ikalubrado. In the name of Jesus Christ of Nazareth. Ní orúkọ Jésù Kristi ti Nazareth. Ó yá, bọ́ lọ́wọ́ ogun yìí. Àmín. Be delivered right now in the name of Jesus. Kí Ọlọ́run kó tú ọ sílẹ̀ lọ́wọ́ ogun yẹn. Màkó kaliabo. Likaliaba shitaya. Ó yá, kí Ọlọ́run kó tú ọ sílẹ̀. Deliver in the name of Jesus. I said deliver in the name of Jesus. Be delivered in the name of Jesus. I said be delivered in the name of Jesus. Olúwa kó tú ẹ sílẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, gbọ́ àdúrà. In Jesus' name we pray. A ó máa ó yóò ayọ̀ nílé mi ní. A ó máa ó yóò ayọ̀ nílé mi ní o. Ọ̀tá mi yóò kábàámọ̀ bóun ṣe mí láyé. A ó máa ó yóò ayọ̀ nílé mi ní. Nílé mi ní. A ó máa ó yóò ayọ̀ nílé mi ní. Ọwọ́ rẹ̀ dà. A ó máa ó yóò ayọ̀ nílé mi ní. Ọ̀tá mi yóò kábàámọ̀ bóun ṣe mí láyé. A ó yóò ayọ̀ nílé mi ní. Ó di dandan o. Ó di dandan sẹ́. Ojú kò ti alágbára lórí ayé rẹ. Ó di dandan o. Kí ọ̀tá kó mú àmúbọ́ lórí ọmọ rẹ. The Lord should put your enemies of your life to shame. Ó di dandan o. Ọwọ́ mi kò tẹ̀wọ̀n rere láyé o. Ó di dandan o. Káyé kí a kí oríire inú ọdún yìí. Ohun tó ti sọnù kó padà wá ní ìlọ́po. Lórúkọ Jésù. Ó di dandan o. Kọ́ ọwọ́ rẹ kó tòun rere láyé. A ó máa ó ìhó ayọ̀ nílé mi ní. A ó máa ó ìhó ayọ̀ nílé mi ní o. Ọ̀tá mi ó kábàámọ̀ bóun ṣe mí láyé. A ó máa ó ìhó ayọ̀ nílé mi ní. Nílé mi ní. A ó máa ó ìhó ayọ̀ nílé mi ní. A ó máa ó ìhó ayọ̀ nílé mi ní. Ọ̀tá mi ó kábàámọ̀ bóun ṣe mí láyé. A ó máa ó ìhó ayọ̀ nílé mi ní. A ó máa ó ìhó ayọ̀ nílé mi ní. A ó máa ó ìhó ayọ̀ lẹ́nu iṣẹ́ mi ní o. Ọ̀tá mi yóò kábàámọ̀ bóun ṣe mí láyé. A ó máa ó ìhó ayọ̀ nílé mi ní. Óyá óyá ò Jésù Jésù ṣàánú fún mi bàbá Jésù Jésù gbọ́rọ̀ mi rò bàbá ò Jésù Jésù ṣàánú fún mi.
Sọ pé wàá borí ogun ayé rẹ ò ní borí rẹ o. Ogun ayé rẹ ò ní gbé ọ sálẹ̀. Ó dìrẹ̀ kó borí. Ó dìrẹ̀ kó borí sáá. You will have victory. Your victory, Christ has possessed it for you. A ti rà ọ́ padà pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ̀ sẹ́. Ogun náà yóò dogun ìgbàgbé o. Lórí iṣẹ́ rẹ, lórí ọmọ rẹ, lórí ilé rẹ, nínú àgọ́ ara rẹ sẹ́. Gbogbo ọfà òkùnkùn yóò kú o. Gbogbo ọfà ọ̀tá yóò di ìtẹ̀mọ́lẹ̀. Ìlàlàlàlàlà lórí ayé rẹ o. Ìndàlíà ó sàtà lórí ọmọ rẹ, lórí ọkọ rẹ, lórí ẹbí rẹ o. Ó yá, ó yá. Jésù, Jésù, ṣàánú fún mi. Ó ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ó yá, ó yá o. Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní Jésù, Jésù, ṣàánú fọ́mọ mi. Mo ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ó yá, ó yá o. Jésù, Jésù, ṣàánú fún mi. Mo ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ó ń bẹ láàyè, ìyanu ló wíwá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o. Ìyanu ló wíwá. Ó yá, ó yá, ó yá, lórí ọmọ mi sẹ́, ìyanu ló wíwá. Ó ń bẹ láàyè, ìyanu ló wíwá. Ó yá, wá sí ìyanu, ìyanu ló wíwá nínú ayé mi, bàbá, ìyanu ló wíwá. Ó ní wá sí ìyanu kankan, ìyanu ló wíwá lórí iṣẹ́ mi, bàbá, ìyanu ló. Ó yá, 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 láàyè rẹ̀, ìyanu ló wíwá. Ó yá, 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 sọ bẹ́ẹ̀, ìyanu ló wíwá lórí ìwé ìgbélu. Ó yá, yá, ìyanu ló wíwá. Alágbára yóò ṣe é, ìyanu ló wíwá. Ọmọ mi rí bẹ́ẹ̀ láàyè rẹ̀, ìyanu ló wíwá. Ó yá, lórí iṣẹ́ mi, bàbá, ìyanu ló wíwá. Ó yá, wá sí ìyanu, ìyanu ló wíwá nínú ayé wa, bàbá, ìyanu ló wíwá. Ó yá, wá sí ìyanu, ìyanu ló wíwá. Oníkáyé rí ké gbogbo èèyàn mọ̀ ló wíwá. Ó yá, kọ́ bẹ́ẹ̀ dúpẹ́, ìyanu ló wíwá. Ó yá, nínú orí ànáyàbá, ìyanu ló wíwá. Ó ní ẹ wá ṣe ìyanu, ìyanu ló wíwá nínú ayé wa, bàbá, nínú oṣù yìí. Ó yá, kọ́ bẹ́ẹ̀ gbégbọ́ pẹ́, ìyanu ló wíwá. Ọlọ́run kó rántí rẹ fún rere, ìyanu ló wíwá. Ó ní wá ṣe ìyanu, ìyanu ló wíwá nínú ayé àwọn èèyàn yìí, Olódùmarè, ìyanu ló wíwá. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, àkókò ti tó. Fi àmì ìwọ Ọlọ́run sí mi lára fún rere. Lord, mark me for great things in life. Olúwa, àkókò ti tó, fi àmì tiẹ̀ sí mi lára. Put your mark upon me, that everyone that sees me favor me. Gbogbo tó bá ti rí mi kó ṣe mí lóore. I want to lift up voice to God. N bẹ kó porúkọ Jésù ní àárọ̀ yìí. The Lord should mark you for great things. Olúwa, fi àmì rere sí mi lára. Gbogbo tó bá ti rí mi kó ṣàánú fún mi. Every eye that will see me, that will behold you. Gbogbo èèyàn tó máa rí ọ kó ṣàánú fún ayé ẹ̀. Olúwa, fi àmì ògo sí mi lára. Put the mark of glory upon me. Gbogbo àmì ìtìjú, every mark of failure. Olúwa, fi àmì àṣeyọrí sí mi lára. Kí n bẹ̀ sí ní àṣeyọrí ní gbogbo ọ̀nà. Olúwa, fi àmì ìbùkún sí mi lára. Ask the Lord to mark you for great things. Olúwa, fi àmì rere sí mi lára. Ask the Lord to mark your life for wonderful things.
Olúwa fi àmì àṣeyọrí sí mi lára. Mẹ́kọ̀ọ́ pọ̀rúkọ Jésù. Mọ́lì àkúndà bùkàpá. Lílì àkúnṣòtò blẹ̀gẹ̀dẹ̀. Orúkọ Jésù dára. Olúwa fi àmì ńlá sí mi lára lónìí. Màkọ́ńbẹ̀rọ ṣìkẹlẹ́bọ̀. Orúkọ Jésù. Lord, mark me for great things. In 2020, mark me for wonderful things. Ẹ sàmì àṣeyọrí sí mi lára o. Ẹ sàmì ìbùkún sí mi lára o. I ask God to mark you. Àmì ìwòsàn. The mark of healing. Ó yẹ fi sí mi lára. Ìkàlábàkàpà. The mark to prosper. The mark to do good. The mark to do great. Let God of heaven mark you for great things. Let God of heaven mark you for wonderful things. Orúkọ Jésù. Ẹ sàmì àṣeyọrí sí mi lára. Ní orúkọ Jésù. Gbogbo tó bá jẹ́ kó bẹ̀ sí láṣeyọrí. Ẹ sàmì ìbùkún sí mi lára. Gbogbo tó bá jẹ́ kó ní ìbùkún. Ẹ sàmì àṣeyọrí sí mi lára. Ní orúkọ Jésù. Olúwa sàmì rẹ sí mi lára. Àmì ìyè. Àmì ìyè. The mark of life. Àmì ìtúsílẹ̀. Ní orúkọ Jésù. Àmì má fọwọ́ kàn. Àmì kò ṣeé kú, kò ṣeé pa, kò ṣeé kò ṣeé kò ṣeé kò ṣeé kò ṣeé kó dojú kò. Ní orúkọ Jésù. Ask the Lord to mark you for great things, that everyone that sees you shall favor you. Gbogbo èèyàn tó bá ti rí ọ kó ṣe ọ lóore. Gbogbo èèyàn tó bá ti rí ọ kó ṣàánú fún ọ. Olúwa sàmì rẹ sí mi lára. Àmì ńlá, Olúwa sà sí mi lára. Ọmọ ńlá ni kò gbàdúrà orúkọ Jésù dáadáa. Olúwa sàmì yẹ sí mi lára. Mark me for great things. Mark me for great things. Ẹ sàmì àṣeyọrí sí mi lára. Àmì ìbùkún, Olúwa sà sí mi lára. Ojú ò gbúdọ̀ tì mí. Ask the Lord to mark you for great things in life. Ojú ò gbúdọ̀ tọ́ mọ́ mi. Ojú ò gbúdọ̀ ti iṣẹ́ mi. Ojú ò gbúdọ̀ tì mí. Ní ọdún tí mo wà yìí, àmúbọ̀ ò gbúdọ̀ jẹ́ tèmi o. Ní orúkọ Jésù, in this year, the Lord has given you the grace to begin. Masototoli parakata, mesototoli kelebo, matotoli kapaya, likerabokopa, masontotoli kabo. Ní orúkọ Jésù, Olúwa sàmì ìsira. Mark me for great things. Ẹ jẹ́ láṣeyọrí ní ọdún yìí o. Ẹ jẹ́ kí ní ìgbéga ní ọdún yìí o. Ní orúkọ Jésù, ẹ jẹ́ kí ayé mi kó ní ìbùkún. Let God bless your life. Ẹ jẹ́ kí ayé àwọn èèyàn yìí kó pọ̀ sí fún rere. Ẹ jẹ́ kí iṣẹ́ wọn kó dàgbà fún ohun ìyanu. Let God mark you for great things. And the name of the Lord Jehovah, Jehovah God be glorified. Kí orúkọ Olúwa kó di gbígbéga. And let the name of God be praised in your life. Kí orúkọ Olúwa kó di gbígbéga nínú ayé rẹ. Ojú ò ní tì ọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa. Now tell the Lord, let your blessing come. Ire mi máa bọ̀ wá. Ask the Lord, the Lord should send the blessing upon your life. Olúwa rán ìbùkún sínú ayé mi. Lord, send your blessing into my work. Jẹ́ kí ìbùkún rẹ kó wọnú ayé mi. Lord, send your blessing to my womb. Olúwa jẹ́ kí ìbùkún rẹ kó wọnú mi lọ. Èmi náà fẹ́ rọ́mọ gbẹ́jọ́ láyé o. And when anything that is not blessed in life can never multiply. Ohun tí ò ní ìbùkún kò lè dàgbà. That's why you always going to pray for the blessing of God. When Lord walked with Abraham, he blessed him. Ó bùkún ní Abraham, you are blessed. Ohun tí ò bá ní ìbùkún, tí Ọlọ́run tí ò bá ní ìbùkún kò lè dàgbà láéláyé láéláyé. That's why you need the blessing of God. Lord, bless my work, bless my life, bless my children. Ohun tó bá ti ní ìbùkún nú á dàgbà. Ohun tó bá ti ní ìbùkún nú á láṣeyọrí. Ọ̀tá ò lè rí mú torí ìbùkún wà ń bẹ̀. Olúwa rán ìbùkún rẹ sínú ayé mi. Financially, spiritually, physically, in every area. Olúwa rán ìbùkún rẹ sórí iṣẹ́ mi gbogbo. Send your blessing into my life. Olúwa rán ìbùkún rẹ sórí iṣẹ́ mi. Send your blessing. Olúwa rán ìbùkún rẹ sínú àgọ́ ara mi. Let God send his blessing upon your life so you have a good health. Ó ní ojú rẹ̀ kò sì rí báyìí báyìí. He was talking about 21 and 20 and ojú òun ò sì rí báyìí báyìí. Hi, Makali Adazaria, Liprada, the blessing of God upon Liketeke Rebaka Gideon, Ripatoko Brando Yabo, Likete Likatalebo Kopa, Masiketolia. Let the blessing of God rest upon me. Orúkọ Jésù, ìbùkún Ọlọ́run wọnú ayé mi wá. Mẹ́tò belosa, Ẹ gbàdúrà. The Lord should send his blessing upon your life. Olúwa rán ìbùkún rẹ̀ sí ìrìn àjò mi. Lord, send your blessing upon my journey in this land. Lórílẹ̀‐èdè yìí, Olúwa rán ìbùkún rẹ̀ sí gbogbo tí n bá fẹsẹ̀ tẹ̀ ní orúkọ Jésù. Wherever you tread upon, let the blessing of God rest upon it. Olúwa rán ìbùkún rẹ̀ sí ìrìn àjò mi gbogbo. Send your blessing upon my life. Ẹ rán ìbùkún yín sórí iṣẹ́ mi o ní orúkọ Jésù, kí iṣẹ́ mi kó mú rere wá. Ẹ rán ìbùkún sórí iṣẹ́ mi, kí iṣẹ́ mi kó dàgbà. Ẹ rán ìbùkún rẹ sínú ayé mi ní orúkọ Jésù. Ó yá yá yá, ní orúkọ Jésù, kó má ṣe tọrọ jẹ láyé. Ẹ gbàdúrà. Olúwa rán ìbùkún rẹ. Send your blessing in my life. Ẹ jẹ́ kí ìbùkún rẹ kó wọnú ayé mi wá. Ìbùkún rẹ matatatata mazototolegabo matotolikelebo kapayaba. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Remember, I'm coming back by 3. I should have turned to 12, but let's be 3. Let's turn by 3. Ayọ̀, ayọ̀ ní tèmi. Ayọ̀, ayọ̀ ní tèmi o. Ó ayọ̀, ó ayọ̀ ní tèmi. Ó yá, ó yá, ó yá, ó yá o. Ayọ̀, ayọ̀ ní tèmi. Ayọ̀, ayọ̀ ní tèmi o. Lórí ọmọ. Ó ayọ̀, ó ayọ̀ ní tèmi. Sọ bẹ́ẹ̀. Ayọ̀, ayọ̀ ní tèmi. Lórí ìdáwọ́lé mi gbogbo. Ayọ̀, ayọ̀ ní tèmi o. Ó yá o, bàbá o, ayọ̀, ó ayọ̀ ní tèmi. Ó yá, múra ṣiṣẹ́. Ayọ̀, ayọ̀ ní tèmi o. Ayọ̀, ayọ̀ ní tèmi o. Bàbá mímọ́. Ó ayọ̀, ó ayọ̀ ní tèmi. Ó yá o, nínú ọdún 2020. Ayọ̀, ayọ̀ ní tèmi. Ó ayọ̀, ó ayọ̀ ní tèmi. Ó yá o, yá yá yá, bàbá, ayọ̀, ayọ̀ ní tèmi o. Ayọ̀, ayọ̀ ní tèmi. Bàbá mímọ́. Ó ayọ̀, ó ayọ̀ ní tèmi. Ó yá, ó ayọ̀, ó ayọ̀ ní tèmi. Sọ bẹ́ẹ̀. Ó ayọ̀, ó ayọ̀. Mi ní sunkún. Ó yá, ó yá, ó yá. Ó ayọ̀, ó ayọ̀. Ó ní banújẹ́ lórúkọ Jésù. Ó ayọ̀, ó ayọ̀. Ó yá, ó yá, ó ayọ̀, ó ayọ̀ ní tèmi. Sọ bẹ́ẹ̀. Ó ayọ̀, ó ayọ̀. Lórí ọmọ bàbá mi. Ó ayọ̀, ó ayọ̀. Sọ bẹ́ẹ̀. Ó yá, ó yá. Ó ayọ̀, ó ayọ̀. Nínú ọdún yìí, bàbá mi sẹ́. Ó ayọ̀, ó ayọ̀. Lórúkọ Jésù. Ó ayọ̀, ó ayọ̀ ní tèmi. Ó yá, ó yá. Ó ayọ̀. Ai, màkàlì àdàbà sídàbàrà. Bàbá mímọ́. Ó ayọ̀, ó ayọ̀ ní tèmi. Lórúkọ Jésù. Ó ayọ̀, ó ayọ̀ ní tèmi. Àgbàdua. Ó ayọ̀, ó ayọ̀. Ó màkàlì àbúrò sàdílẹ̀bà. Ó ayọ̀, ó ayọ̀. Lórí ohun gbogbo tó ń wá láyé, bàbá mi. Ó ayọ̀, ó ayọ̀ lórí ìdáwọ́lé rẹ̀. Ó ayọ̀, ó ayọ̀ lórúkọ Jésù. Ó ayọ̀, ó ayọ̀ ní tèmi. Nínú ọdún yìí, ó ayọ̀. Wá ní àṣeyọrí. Ẹ màrí làbí kàrú sàdá. Ó ayọ̀, ó ayọ̀. Mo ní kó wí bẹ́ẹ̀ sẹ́. Ó ayọ̀, ó lórí ohun gbogbo, lórí iṣẹ́. Ó ayọ̀, ó ayọ̀ ní tèmi. Ní gbogbo ọ̀nà rẹ láyé. Ayọ̀, ó ayọ̀ ní tèmi. Lórí iṣẹ́ rẹ o. Ó ayọ̀, ó ayọ̀. Ó yá, nínú ilé rẹ o. Ó ayọ̀, ó ayọ̀. Ó yá. Ó ayọ̀, ó ayọ̀. Ó di dandan sẹ́. Ó bí ọ̀tá fẹ́, bí ọ̀tá kọ̀, ó di dandan yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni. Ó ayọ̀, ó ayọ̀ ní tèmi ní gbogbo ọ̀nà mi. Ó ayọ̀.
Kó ṣẹlẹ̀ fún ẹ lórúkọ Jésù. Ó dẹ kó bọ́ sí fún ẹ lórúkọ Jésù. Ó dẹ kó dára fún ẹ lórúkọ Jésù. Ó dẹ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lórúkọ Jésù. Lórúkọ Jésù, ayọ̀ kó jẹ́ tiẹ̀. Lórúkọ Jésù, ayọ̀ kó jẹ́ titi yín. Lórúkọ Jésù, ayọ̀ kó jẹ́ titi yín ní gbogbo ọ̀nà. Ní orúkọ Jésù, ayọ̀ kó jẹ́ tiyín. Ní orúkọ Jésù, ayọ̀ kó jẹ́ tiyín. Ní orúkọ Jésù, ayọ̀ kó jẹ́ tiyín. I say joy is your portion. Happiness is your portion. In the name of Jesus. Ayọ̀ kó jẹ́ titi yín. Ayọ̀, ayọ̀ ní gbogbo ọ̀nà. Joy lórí ohun tó ti ń gbọ́ Ọlọ́run gbọ́ fún. In all what you are believing God for. In all what you are trusting God for. In all what you are looking unto God for. In every area you are trusting God. Ayọ̀ kó jẹ́ titi yín. Nínú ọdún yìí, ayọ̀ kó jẹ́ tiẹ̀. Ọwọ́ rẹ kó tẹ ohun rere. Ọwọ́ rẹ kó mú ohun rere. Ní orúkọ Jésù, ayọ̀ kó jẹ́ tiẹ̀. Ìbànújẹ́ kó kúrò, kò ráyè mọ́ o. Àṣetì kó kúrò, àmúbọ́ kó kúrò, kò ráyè mọ́. Ìjákulẹ̀ kó kúrò, ẹ̀gàn kó kúrò. Ní orúkọ Jésù, kó fi ayé sílẹ̀. Ayọ̀ kó jẹ́ titi yín. Kí ayọ̀ Ọlọ́run kó wọnú yín lọ. Ayọ̀ Ọlọ́run kó wọnú ilé yín lọ. Ayọ̀ Ọlọ́run kó wọnú àgọ́ ara yín lọ. Ayọ̀ Ọlọ́run kó wọnú iṣẹ́ yín lọ. Ní orúkọ Jésù, mo ní kó o ní ayọ̀. Ní orúkọ Jésù, mo ní kó o ní ayọ̀. Ayọ̀ rẹ kó pọ̀, kínú ẹ kó dùn, kí ọkàn rẹ kó balẹ̀. Ní àdúà, níbi àdúà kó rí tiẹ̀ ṣe. Níbi àdúà kó rí tiẹ̀ gbà. In place of prayer, let God surprise you. Let God crown you. Let God give you your portion. As you have looked unto God, you have looked unto Him this morning. Let God favor you. Let the favor of God surround you. Let the blessing of God come upon you. In the name of Jesus, go and prosper. Lọ ṣe rere kó o sì padà pẹ̀lú ẹ̀rí. Lọ ṣe rere kó dáa fún ọ ní orúkọ Jésù. Ó yá, kó rí ìyanu. Mo pàṣẹ ní, I decree. Ní orúkọ Jésù, ayé yín kó ní ìtúsílẹ̀. Ẹ gba òmìnira, ẹ gba òmìnira, ẹ gba òmìnira, ẹ gba òmìnira. Ayé ẹ kó gba òmìnira, iṣẹ́ rẹ kó gba òmìnira. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ohun tá yóò rí inú ayé ẹ, kí ló wà nínú ayé ẹ? Kí ló wà láyé ẹ náà? Ohun tí ayé ò rí inú ayé ẹ yẹn, lórúkọ Jésù, ó yá kó wá di púpọ̀. Ṣàmín dáadáa. What is in our life? What is in his life? That's nothing. Ohun tí ayé ò rí lórí iṣẹ́ yẹn fún ìyanu, lórúkọ Jésù, kó wá di púpọ̀. Kí ìyanu kó bẹ̀rẹ̀, kórúkọ Olúwa sì gbéga. In Jesus' name we pray. Amen. Hallelujah. Praise the Lord. Praise the Lord. Praise the Lord. Hallelujah. Let's just put in mind that the prayer continue by 3 in English section, and after then the Yoruba section by 5. And that's today is Saturday. Now I can't say I will be coming midnight. Let's see. Tell me Ọlọ́run bá sì tàná padì dé ni. Hallelujah. But I know tomorrow is Sunday, and tomorrow Sunday it's going to be 3 and 5 and 12 midnight. 3 aago 3 ọ̀sán. And that's English section. Aago 5 ti Yorùbá and ti òru. So as we lift our voice to God, and the Lord your God will surprise you for great things. And also, I encourage you láti wé ọmọnìkejì wa sínú àdúrà yìí. Àdúrà ní ń gbà, agbára ò ń gbà o. Àdúrà lọ́pàá Kírísítẹ́nì o. Pé kí wọ́n gbà pẹ̀lú ìgbàgbọ́, pẹ̀lú ìdánilójú pé àdúrà wọn gbà. So as we lift our voice before the Lord, the Lord God of heaven will do great things in your life. Just have faith. Ọ̀rí gbogbo mo nígbàgbọ́ pé gbogbo kíní yẹn á dohun ìgbàgbé. Ọlọ́run ló ṣe ìlérí pé ẹ ké pè mí, èmi á dá yín lóhùn. Ó sọ bẹ́ẹ̀, ẹni tí ò ké pè kò lè dá lóhùn. Àwọn tó ké, ó ní ẹni tí ń béèrè ní rí gbà. Ẹni tí ò bí Ọlọ́run orí mi, Ọlọ́run orí mi, Ọlọ́run orí mi, Ọlọ́run orí mi, orí ẹ̀ kí ló wá ṣẹlẹ̀? Mo rí ẹ náà. Ọlọ́run ọmọ tó ń ṣe mí yẹ ọmọ yẹ kí ló wá fẹ́ kí n ṣe? Ọlọ́run mọ̀. Ọlọ́run ó dẹ̀ rí mi báyìí náà. Ẹ̀ nà mo rí ọ. Ẹ̀ nà kí ló wá ń ṣẹlẹ̀? Ó ké pe Ọlọ́run ni. À ké pe Ọlọ́run. Ayé ò gbàgbẹ̀fẹ́ o. Ayé ò gbàgbẹ̀fẹ́. Ó mọ̀ ni. Ayé ò gba àwọn tó ń ṣògùn náà, tó ń ṣe gbogbo ẹ, tó ń fi kò easy láti gbé ọmọ ọlọ́mọ fi ṣẹ́ ṣò so easy ni. Àwọn kan di ọ̀dájú. Kò easy náà, kò easy. Àwọn náà ń gbọ́ ọmọ nǹkan tó ń wọ̀ lọ́wọ́.
I was just and I remind when I was in college, but so I was so ẹnìkan ń sọ nípa ìtàn àwọn tó jọmọ school ọgán tó ń wọgbó lọ náà. Wọ́n tó wọgbó náà rí náà máa jẹ́ wọn yí ọ̀rẹ́ náà tó ń wọgbó lọ. Inú igbó náà làwọn náà máa wọ̀ lọ. Kò ń ṣe àwọn ọmọ school ọgán láti bu school ọgán náà. Àwọn míì ti ń wọgbó náà lọ, ń wọ inú igbó lọ ṣe meeting. Hallelujah. So ayé náà ò gba nǹkan kékeré náà. Ilé tó lọ ṣa ògùn á ṣàgùn gbogbo ilé tó máa gbé gbogbo. Hallelujah. So ayé yìí ò gba nǹkan kíní bẹ́ẹ̀ yẹn. Bíbélì nǹkan ní kò ní ẹgbẹ́ ẹ múra ní. Kò ń ṣe pé kò ń ṣe kò ayé fẹ́ yíre dànù, ayé fẹ́ bà nǹkan jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tọ̀ ọ̀pọ̀lọpọ̀ Sátánì á kàn máa tàn á jẹ́ kí nǹkan máa da. Ó ti dóde, gbogbo ẹ̀ kàn ṣáà ń dùn fáwọn ọmọ, gbogbo ẹ̀ ń ṣe yọ̀tọ̀ mi. Wọn Instagram ló ń fèsì everything. Oh my God. Ọ̀tá ó ń rẹ́rìn, ó ń dánú rẹ̀ dùn ní o. Bẹ́ẹ̀ ni ọ̀tá á tan ẹlòmíì á dúró ẹ máa wọ́n rí iṣẹ́ filẹ̀ ṣe ṣáà filẹ̀ ẹ ṣáà máa jẹ́ máa ṣe jẹ́ kó gbọ́ Ọlọ́run kó sátọ̀ Ọlọ́run lọ. Ìgbà tó bá lá máa sá káàkiri eléyìí eléyìí kiri kan máa wọ́n mọ̀ sẹ́ ń gbò ní. Ìgbà tó yẹ kó gbà bílí pé ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí, ẹ ké pé ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí. Àpé gbà mí Ọlọ́run á wá, kò yẹ pé kò lọ́bi kankan. Ọlọ́run ò lọ́bi kankan, is still there. But gbà mí á kàn dákẹ́. Okay, you have your time, let me have my time now. Ṣé mo sọ pé you are the one in charge? Ọlọ́run gbà, sometimes God will have his own time. Now ó ké pé ẹ wá sọ́dọ̀ mi, come to me. Mi ìwájọ get out. Okay. At one point you need him. But it's better to call upon him and seek his face and seek him in truth. That's another thing. Seek the Lord in truth. Seek him in truth. Don't seek him only because of what you need. Seek him because you love him. I just enjoy to be in presence of God. If all what you need that you are seeking God for is not in ọ̀pọ̀lọpọ̀ tó lọ́ọ́ bá ti dá lóhùn àárín inú àdúrà mọ́ ẹ wo ẹlòmíì àwọn máa kọ́ pẹ̀lú another theory kan. Ó lé tó gbogbo yẹn náà, ó lé tó gbogbo ẹgbẹ́, kò lè tó. Ìrẹ̀wẹ̀sì ló wọnú ẹ̀ lọ o. Kò sí kankan tó wọnú ẹlòmíì lọ. Ìrẹ̀wẹ̀sì ló bá. I can see, mímí lè sọ, I'm saying the truth to you. Ìrẹ̀wẹ̀sì ní téèyàn bá ti ń give excuse kan sí àdúrà. Kò lé tó gbogbo yẹn dán Ọlọ́run ò lé gbogbo yẹn. Ó kọ nǹkan míì ti dènà, ó ti ń jò díẹ̀díẹ̀ ni o. Ó ti ń jò díẹ̀díẹ̀ ni. Sátánì ní ra ń tàn díẹ̀, ó ti ń wọ jáde tíntìní, ó ti ra ń wọ lọ. Ó lé tó gbogbo yẹn wa kó máa gbàdúrà láwọn máa pariwo lọ́sàn-án, wọ́n máa pariwo lálẹ́, gbogbo ẹ̀. Sọlọ́ ń bínú gbà tó ń pariwo? Ọlọ́run ò bínú gbà. Mò ń bínú kí ló ń disturb mi náà wọ boy. Ọlọ́run ò disturb ẹ. When you do it in faith and you do it in love, not because of what you need alone, because you enjoy talking to him. I just enjoy talking to you. It has to come to a point you enjoy talking to God. Ibi tí ibi àdúrà bá ti ní kó wá church, tí church bá ti ń di pé kí ló tún, ah, wọ́n tún ní ká wá lónìí, wọ́n ní ká tún wá lọ́la, tó bá ti ń ṣẹlẹ̀ nú ayé yẹn, check ara ẹ̀ dáadáa. Nǹkan tí you are leaking, o ti ń jò, èèyàn ti ń jò. Jẹ́ pé wọ́n ní ká wá sí church lé ní church wo ní láti wá kí láti bẹ́ẹ̀ ṣe báyìí náà tó ti di complain complain. You are not enjoying God's presence anymore. Something is leaking. Wọ́n ní ká gbàwẹ̀, wọ́n ní ká gbàwẹ̀. Àwẹ̀ wo ni ilé ìgbà àwẹ̀ náà ò lé ẹ? Èwo la wẹ̀? Èwo la wẹ̀? Èwo ni nǹkan kan ti ń jò ń bẹ̀ ni. I can, mo lè sọ dáadáa, èmi mo lè sọ nǹkan kan ń jò ní, nǹkan tí ń jò. Hallelujah. Kó o tó mọ̀, kó o tó pẹ́ kú lórí ẹ̀ka, gbogbo ẹ ti jò tán. Bẹ́ẹ̀ ni mo sọ ohun tí mo mọ̀ dáadáa ni ó wá ti ń give excuse sínú nǹkan kan tẹ̀ nú ẹ̀mí. Ẹ jẹ́ kí ló ta fi ń ṣe gbogbo eléyìí náà? Ọlọ́run ò lè tó gbogbo yẹn. Nǹkan kan ń jò ní, nǹkan kan ń jò lọ́wọ́ ní, kò kàn tí ì farahàn ní, ó ti ń leak. Hallelujah. O ò ní leak. Hallelujah. The Lord will help you in Jesus. Just do it in faith, do it in love, do it in a relationship with him, do it that you love him. Hallelujah. And also God enjoy you coming. You don't know that God, I have not hear from you. Do you know me? Tí gbọ́ ẹ láti jọ yìí. You come to a place Ọlọ́run ó bá mi sọ̀rọ̀ láti jọ náà, kí ló ń ṣe wọ́ bọ̀ yìí náà? Hallelujah. Praise the Lord. The Lord will help you in Jesus' name. So see you by 3 by God's grace. Invite your friends and family. And I know the Lord will surprise you. Gbogbo ìgbà tó bá wá, wàá rí ire mú lọ. That's the good thing about it. Gbogbo ìgbà tó bá ti wá síwájú ẹ̀, wàá rí ayọ̀ mú jáde. Ṣàmì dáadáa. Ojú ò ní tì ẹ́.
Gbogbo àti tó bá ti wá síwájú Olúwa, wàá mú ayọ̀ mú lọ, wàá mú àṣeyọrí mú lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. God bless you. And also you can download our subscribe to our channel on Facebook, on YouTube, on Akoko Ayomi. Download it. I'm still coming on it. I'm still going to work on it very well on that Akoko Ayomi itself. Download those app on your phone. Just have it. Hallelujah. Hallelujah. And the Lord, you can also support the work of God. Be a blessing. We need your support with this. And also, I said to us, if you want us to come to your area to be a blessing, just let's put things. When I say let's put things together, what I'm saying is that I'm not putting burden on you. No, but I say I just want you to let us know this what it is. Àdúgbò báyìí ni, àdúgbò báyìí ni. So I'm not saying, "Oh, pastor yẹn sọ pé kí n lọ máa wá kan, èmi máa ló máa fẹ́ gbẹ́rù yẹn." No, I'm not saying that to you. So you let us know so we see how, okay, ẹ̀yin lẹ mọ area bẹ̀ yẹn. Okay, so nǹkan báyìí ni all ta lè lò rí. So that's what I'm saying, that call me, let me know. Hallelujah. Not how má jẹ́ kí pastor yẹn fẹ́ kí n lọ ó fẹ́ tó n bá pè báyìí nísìnyí báyìí olóòmà ṣe kí n lọ wá wó wá. So no, I'm not saying that, not that in your heart. Ọ̀pọ̀lọpọ̀ kan ní máa sọ́sẹ́yìn pa wọ́n ní wọ́n jẹ́ pé torí pé wọ́n mi lè ṣe o. Mo bá sọ wọn pé wọ́n ní kí n wá báyìí nísìnyí, wọ́n ní kí n lọ ṣe. I'm not saying that. Just let us know what, oh, this what it is, and we work how we work together. This place is available. I see a small hall here around this area, and I see it. So let's start something this year for the work of God. And I know, mo dẹ̀ wá pé Ọlọ́run Ísírẹ́lì, àṣẹ ìjáde wà o. Nǹkan tó ń pè ní àṣẹ ìjáde, the power to go, àṣẹ ìjáde, àṣẹ ìjáde àwa mú ire wá bá ìwọ. Bẹ́ẹ̀ ni àwa mú àṣeyọrí bá ilé ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín. God bless you. See you by 3 p.m. God bless you. Bye bye, bye bye. See you. Bye bye, bye bye. Thank you for coming. Bye bye.